الدعوة النبوية ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة. الدعوة النبوية، الدعوة النبوية، ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة. الدعوة النبوية، الدعوة النبوية، ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة. الدعوة النبوية، الدعوة.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله، أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúgbò fún Allah subhanahu wa ta'ala tó tún ṣe wa kù lórí dáadáa ilé ìtàmọ̀ sí al-Islam. Atọrọ àlékún kí ọlá àti gẹrẹ fánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí Allah subhanahu wa ta'ala tó ṣe ní àwòkọ́ṣe eléyìí tó fi ń lóore jù, eléyìí tó fi ń dáa jù fún ẹnìkọ̀ọ̀kan wa. Bákan náà, atọrọ fún àwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀, àlékún kí ọlá àti gẹrẹ kó máa bá àwọn náà. Ànábì sallallahu alaihi wasallam nínú hadith eléyìí tó ṣe wípé ó lẹ́sẹ̀ ńlẹ̀ tó wà nínú Sahihu al-Imam al-Bukhari, eléyìí tí Abu Hurairah gbà wá, tó ń sọ wípé Ànábì sallallahu alaihi wasallam sọ wípé kullu ummati yadkhuluna al-janna, gbogbo ọmọ ìjọ mi pátápátá ni wọ́n wọ aljanna, illa man aba, àyàfẹ́ tó bá kọ̀ tó lóun ò wọ aljanna. Àwọn sàhábà radiyallahu anhum ajma'in wọ́n ní ya rasulallahi wa man ya'ba, ìrúnsí Ọlọ́run, ta ni yóò wá kọ̀ tí ó lóun ò wọ aljanna? Ànábì dá wọn lóhùn wípé man ata'ani dakhala aljanna, ẹni tó bá tẹ̀lé mi irú tọ̀ ní wọ aljanna, wa man asani faqad aba, ṣùgbọ́n tó bá yapa mi irú ẹni yẹn òun ni tó kọ̀. Kí á má bínú wípé 4:30 la dá, ṣùgbọ́n àsìkò tá a bẹ̀rẹ̀ òun ni eléyìí. Kí ló jẹ́ kó rí bẹ́ẹ̀? Òun náà ni ọ̀rọ̀ nẹ́tíwọ́ọ̀kì wa. Sọ ọbẹ̀ Allah subhanahu wa ta'ala kí ó kún ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́. Kò sí tó dá wa dúró ju àlámọ̀rí nẹ́tíwọ́ọ̀kì lọ. Kó tó di pé kọ̀nẹ́tì gan ó ṣe díẹ̀, ṣùgbọ́n a sọ fún rẹ̀ ní kòpẹ́kòpẹ́ insha Allah. So kódà àwọn sheikh wa wọ́n ti wà pẹ̀lú wa ń sìn yìí before àsìkò yẹn gan ni. So eléyìí tí a tún fẹ́ mọ gbé yẹ̀wò ní ìrọ̀lẹ́ tòní, òun náà leléyìí tí a ti ń bá bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá a pè ní ìmọ̀ràn pàtàkì tàbí àlàyé ìrújú àwọn olùtakò hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam pẹ̀lú ọgbọ́n orí àti ìfẹ́ inú. Òun náà ni a mọ̀ kọ̀ntínú ní ìrọ̀lẹ́ tòní. Àbí Allah subhanahu wa ta'ala kó bá wa sàwọn sheikh wa ní ẹ̀sùn lóore. Àwọn sheikh wa Sheikh Abdullah Ali Jabata, àwọn náà ti ń bá wa bá ọ̀rọ̀ yìí bọ̀. Yóò bá sí mọ́ sọ fún wa wípé tá a bá gbọ́, tá a bá sọ wípé tá a bá dákọ Jabata mọ́ orúkọ àwọn àfáà wa, kìí ṣe ẹni tí wọ́n ti rò yẹn tẹ́kùn sáré mọ́ wá sí ọpọlọ rẹ, kìí sàwọn ni wọ́n wà ní orí ètò wa ní ọjọ́ tòní. So orúkọ yẹn ni ó fẹ́ ló fẹ́ papọ̀. Wọ́n bá wa tẹ̀síwájú níbi tí a bá dé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Sheikh Hasan wáyé.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa man wala. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Gẹ́gẹ́ bí a ti ṣe gbọ́, ó pẹ́ wá kí a tó bẹ̀rẹ̀, torí náà la fi rò pé bóyá ká gé kúrú kọ́ dímọ̀ wa nínú èyí tá a bá rí sọ lẹ́nu àsìkò tó bá gbà wá láti fi sọ́nà àbẹ̀lọ́wọ̀n bá kó ṣe kó fi ṣàǹfààní fẹ́ni tó sọ àtàwọn tá a gbọ́, kó Má jẹ́ ìbàlẹ́jẹ́ ọbú fáwọn tá fẹ́ni tó sọ àtẹ̀ntí ó gbọ́. Ní ìpàdé tá a ní last before now, before eléyìí, a ṣàlàyé fún wa àwọn ìrújú táwọn èèyàn tó ń takò àdísà Nábì sallallahu alaihi wasallam ní. Ara wọn tí wọ́n sọ pé bí nǹkan bá sínú Kùránì kò sẹ́sìn, àṣàlàyé ọ̀rọ̀ tí wọn. Ara wọn tí wọ́n sọ wípé àdísì náà wá tako Kùránì, òun ò ní gbà, àbí tó bá tako ọpọlọ òun, àbí tó bá tako lè fẹ́nu rẹ̀, a ti ṣàlàyé pé kí ni ìlànà àwọn aládìsí yìí gan kó tó lè bá dìsí wá sahih lọ́dọ̀ wọn. Pé kọ́dà tí wọ́n ń béèrè lọ́dọ̀ wọn gan, wọ́n tó ṣe jù bẹ́ẹ̀ lọ. Pé tá a fi ọ̀rọ̀ tá a sọ̀rọ̀ tá a ṣàlàyé dé ni pé ìwọ ní bádìsí bá tako Kùránì kò fẹ́ kan láti kankan táwọn aládìsí ṣiṣẹ́ lórí ẹ̀ kó wá sahih tí ó tako Kùránì. Ara tí ó fi gbọ́dọ̀ wà sahih náà ni pé gbọ́dọ̀ tako Kùránì. Wọ́n sì state ẹ̀, wọ́n sọ. Kódà wọ́n ti sọ gan kalẹ̀ kó tó di pé Imam Bukhari táwọn kan fẹ́ máa sọ̀sọ́kúsọ sí lónìí tó kóhun la gba àwọn ní hadith, wọ́n ti sọ kalẹ̀. Al-Imam Shafi'i rahimahullah ti sọ̀rọ̀ yìí láàrin ìgbà tí Imam Shafi'i kú sígbà tán bí Bukhari. Imam Bukhari wà lọ́mọ ọdún 10 Imam Shafi'i kú. So kò tẹ̀ títí náà tí ó kọ̀ sọ Bukhari. So Imam Shafi'i ti ń kọ pé tàwọn aládìsí tó wá before rẹ̀ nǹkan báyìí báyìí ni wọ́n ń lọ. Tàtàwọn tá sọ pé tọ̀ wọ́n ní àkẹ́kọ̀ọ́ ó takò ọpọlọ, èmi ò sọ pé ó tako sáyẹ́ǹsì. Èyí tí ń bá yẹn nú jẹ́nu gbogbo ẹ̀ ó ní wípé àwọn tó ń sọ wọ́ àwọn ọ̀rọ̀ yìí, àwọn fúnra wọn gan ni wọn ò lọ léèwé, wọn ò lọ léèwé o. Ẹ́ kí ẹ ṣe bá ń fìwé sakọ o, àfiwé sakọ kán kéwú náà ni, àmọ́ kán kéwú gidi láfẹ́. Ẹni tí ò lọ léèwé tó ṣe pé etí bèbè sáyẹ́ǹsì ló dúró ní sọ pádìsì kan tako sáyẹ́ǹsì. Bó bá ṣe sáyẹ́ǹsì gangan fúnra rẹ̀ gbọ́ kí ni ó wá wí? Èèyàn dúró létí bèbè torí díẹ̀díẹ̀ tá ara já fún un tó bá yá sáyẹ́ǹsì jẹ́ SS3 àbí JS2 kan tó ṣe kó di pé wọ́n ń fi chemistry àti biology ṣe wáàsí, òun náà ló takò. Bó ọwọ́ wá fẹ̀ kan wá jẹ́ physicist, tó jẹ́ chemist, tó jẹ́ medical doctor, tó jẹ́ engineer, tó pàwọn gangan ni wọ́n ṣe sáyẹ́ǹsì, tọ̀bọ̀ ẹgbẹ́ ló bá wá ṣe ń kọ́ wọ́n mi kó tiẹ̀ dálé ayé rú ni. Alhamdulillah, àdúgbò fọlọ́wọ́n bá kó lò wá fún lóore yìí, kọ́lọ́wọ́n bá ọba tó fi pọ́n wálé tó lò wá ń bẹ̀ kó má dáwọ́ orí rẹ̀ dúró lára wa. Experience táwa rí ni pé àwọn ọ̀rẹ́ tiwa àtàwọn tí wọ́n jù wá lọ, tán jẹ́ professor ni, tán jẹ́ medical doctor ni, tán jẹ́ consultant ni, tán jẹ́ engineer ni, tán jẹ́ physicist ni, tán jẹ́ chemist ni, tán jẹ́ gbogbo ẹ̀ ni. Níjọ́ tọ́rọ̀ ẹ̀sìn bá rọ́ àwọn lójú, àwọn tó ń gbé wá nípa ẹ̀dàkùn sheik afa, kí ni Ọlọ́run bá ń sọ bí báyìí? Àwọn náà ṣe sáyẹ́ǹsì. Bọ̀ sí pé nǹkan tí ó mọ bàyán nú jẹ́ ni ká sọ pé èèyàn tó wá ṣe dirasatul Islamiyya, ó ṣe Islamic studies, ó ṣe Arabic, ó ṣe Islamic law, ó ṣe hadisi, ó ṣe fiqh, òun wá gangan ní wọ́n sọ pé èyí tó ń gbé lọ́wọ́ òun sáyẹ́ǹsì ló ń fẹ́ fi ṣe. Tọ̀ níjọ́ táwọn tá sáyẹ́ǹsì bá kọ́ pé tọ̀ Islam ń sọ báyìí, ẹ dákun kí lálàyé ẹ̀rọ ní sáyẹ́ǹsì tó sọ gangan ní Islam tèmi yóò wúlò kọ́ lóhun yóò. Ó yá yẹn lẹ́nu, gbogbo nǹkan ní máa ń já orúkọ àwọn èèyàn lójú. Ẹni tí ó ṣe sáyẹ́ǹsì náà sọ̀rọ̀ sáyẹ́ǹsì. Sáyẹ́ǹsì bá kan sí wà ní kíta bá rí oxygen, náà rí hydrogen. Tọ̀, àṣàlàyé lẹ́yìn náà pé pẹ̀lú ògbọ́n náà ọ̀rọ̀ tún débẹ̀ náà. Bọ̀ láti wọlé sí nǹkan tá a fẹ́ discuss lónìí, èyí kí n tó kó tọ̀rọ̀ Imam Shafi'i kan. N bá kó tiẹ̀ tán káìsẹ̀ wá wo nǹkan tí àbàrà sọ̀rọ̀ lẹ́nu táìmù ta ní pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run bó fún wa nígbà láyé dáadáa. Nǹkan tá a fẹ́ discuss, a lè discuss, Ọlọ́run fi ṣe láǹfààní fún gbogbo wa. Imam Shafi'i sọ wípé tẹ́ bá rí tabakọ hadith kalẹ̀ tá n kọ isnad ta nínú Bukhari, haddathana al-Humaydi, azọ Sufyan bin Uyayna, azọ Malik, azọ Yahya bin Sa'id al-Ansari, azọ Yahya bin Sa'id al-Qattan, azọ Abdurrahman bin Mahdi, azọ al-Awza'i, azọ Walid bin Muslim, gbogbo àwọn tẹ́ nínú àwọn olùwádìí tán jẹ́ sèkọ́ tuntun náà àwọn àtìrà tá a dákọ̀ yìí, torí pé àmọ̀ wọn, àwọn òpó kọ lásán ni. Kó tó di páwọn ní hadith ó gbà pé nìkankan gbọdọ̀ wà nù isnadu tádìsí ó sì wà sahih, tó bá rí condition tán fi kalẹ̀, ìyẹn rò pé nìkan kan gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ àtàwọn àfáà yìí gan qualify. Kìí sọ̀rọ̀ pé bóyá wọ́n já ṣe súnà o, ìfún ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń pèpè mọ́ súnà nísìnyí yẹ́ wọ́n sọ pé wọ́n sẹ́sìn, àmọ́ qualify ní ẹni tí mo lè bọ̀rọ̀ ànábì lọ́wọ́ rẹ̀. Kìí sọ̀rọ̀ àwọn eléyìí sì fẹ́ rárá o, màá sì fún lẹ́sàn-án ó lè mọ́ ṣe ṣe. Kọ́lá kìí sọ̀rọ̀ pé lọ́pẹ́ ní ọgbọ̀n pé masha Allah, Ó ní tó ẹgbẹ́ bá mọ̀ débẹ̀ ni ẹ̀ lè fọ́ kékeré mú pé wọ́n ládìsí kan wá sahih. Kéde sọ̀rọ̀ fẹ́nu sàgbọ́rọ̀ tí wà àwòsàn ní wọ́n gbé tíra pamọ́ mọ́ta àgbà tíra tó ń sọ. Al-Imam Shafi'i rahimahullah nínú munadara dìbẹ́tì tó bá ẹnìkan tó nírú rí tó bá sọ̀rọ̀ báyìí ni wọ́n náà ń bí ni pé ẹ̀yin báwo lẹ́kàn sí pé wọ́n lẹ́kàn bá àdìsí wọ́n pé sahih ẹ sì gbà bẹ́ẹ̀ bá ṣe wà bẹ́ẹ̀ ni ṣé kíní kan ni.
Rahimahullah ta'ala. Ó ti ń ṣẹlẹ̀ tipẹ́.
Ó ti ń ṣẹlẹ̀ tipẹ́ náà ni pé báwọn ilé ìkànsí fọpọlọ àwọn èèyàn ṣeré. Inú mi ò bàjẹ́ sí nǹkan kan fẹ́ tí ò bá mọ̀ nǹkan bọ̀ káwọn èèyàn tán kílẹ̀mù báwọn mọ̀ bó lè yóò ṣe lọ sí Azhar, yóò lọ sí Jamiat Azhar, ó ṣe hadith ní Azhar, èyí wọn usul dín ní Azhar, ó ṣe sharia ní Azhar, ìsì sọ̀sọ̀ kúsọ nípa tí ó mọ̀ pé tó máa bìyàn ní tó lọ sí Azhar tó wà ní usul dín kó máa sọ pé ẹn tó ṣe pé sí aládìsí àwọn lóga tù pẹ̀lú romance, àwọn oníkà tù pẹ̀lú ìgúwì, àwọn aládìsí tù pẹ̀lú la ilaha illallah. Tọ̀tẹ́ bá ṣe nǹkan mí nǹkan ń pàtẹ́ lọ lè kọ́ mẹ́sìn tẹ́ mọ́, bàbá ṣe nǹkan mí nǹkan àbí yìí tó
Iṣẹ́ tẹ̀kọ́ tó bá yẹ ti ṣe tán tán. Ó ti parí ẹ̀ ní.
Chájà kí ni ẹ̀?
Tó ṣe lóòdọ́síbẹ̀sì máa ṣe kátikàtì nítorí bá kan bí ó tọ̀ pé bá àfáà yóò sá gbọ́dọ̀ jábọ́. Ẹ ṣe dáadáa fáfáà yín o, dáadáa kọ́ lẹ̀ ṣe fún tó bá ti pẹ́yìn bá rí pẹ́yìn bá ṣe mistake lẹ́yìn wá fẹ́ ẹ̀rù wá ń bà yín, lẹ́yìn wá ṣe tán láti wá da gbogbo ẹ̀sìn rú torí káfà yín má fi jábọ́. Ah, àbòsí ńláńlá ni o, ẹ̀yin ló sì padà hun. Yes, ẹ̀yin ló padà hun. Tọ́ tẹ́ ẹ bá fi rẹ́ nìkan kan nu ìsinádù tẹ́ rí nu Bukhari ni àbí Muslim àbí tíra míì náà nǹkan táwọn oní hadith wa ni ah ìsinádù yóò sahih, ẹnì kọ̀ọ̀kan tẹ́ rí nù rẹ̀ tẹ́ ẹ bá mọ kọ̀ǹdíṣà tá gbélé lórí kó tó wà ń bẹ ká tó bọ̀rọ̀ rẹ̀. Kẹ́ mo ṣe sọ fún ọ, ìrùpẹ́ nìkan kan bẹ nù wa, kódà nínú àwọn tó ń pè wòlíì Ọlọ́run láwùjọ rẹ̀ ìrùpẹ́ wọn qualify. Èmi kọ́ mo sọ o, èmi kọ́ mo sọ, máa sọ fún ọ, àmọ́ tó bá mọ̀ wọn, afún wa ní ó sọ, afún wa lẹ́skíùsẹ̀, afún wa lẹ́skíùsẹ̀. Ẹgbọ́n tí wọ́n ṣàfihàn nígbà tí ń bẹ́ ni ìyẹn ṣe dìbẹ́tì yìí nípa ó sì pé nísìnyí ẹ̀sọ́ pé lágbájá gbàdúrà ẹ̀ sì gbà. Imam Shafi'i ni wa inna lanatlubu fil muhaddithi akthara mimma natlubu fi shahid. In táwa máa ń bí kalẹ̀ ní condition fẹ́ni tí ó gbà díìsì wa, condition gbogbo ọ̀rọ̀ mìtì ó pọ̀ ju ń tá ń gbé kalẹ̀ fẹ́ni tá a ní kó wá jẹ́rìí ọ̀rọ̀ ní kóòtù lọ. Ipe ní ìsìn lágbájá o, ó ṣe zìnà, lágbájá o, ó jalè, ọ̀dà olùjẹ́rìí rẹ̀ ńkọ́? Àwọn irú condition tó gbé kalẹ̀ fẹ́ni tí ó jẹ́rìí, ẹni tó jẹ́rìí, in tá expect fẹ́ni tí ó gba hadisi wa ó jù lọ. Imam Shafi sọ pé kí ni fanujizu shahadatal bashar la yuqbalu hadith wahid minhu. So many people là ń gba ìjẹ́rìí wọn tó pé òun lè gba hadisi wọn. Fẹ́ni tó bá mọ bí ṣe rí, kéèyàn tó di pé wọ́n gbàyàn pé èèyàn jẹ́ shahid nínú ilé ìdájọ́ mùsùlùmí, àti gbogbo nǹkan táwọn bá mọ̀ nípa ẹ̀ ni wọ́n sọ pé tọ́ ẹ wá wo lágbájá o, ẹ wá sí tẹ́síkíyà fún, ǹjẹ́ mọ̀ kó jalè rí, ǹjẹ́ mọ̀ tó ṣe zìnà, ǹjẹ́ mọ̀ ṣé ó parọ́ rí, ǹjẹ́ mọ̀ tó ṣe rí, tó bá ṣe ṣe tóun ní tá a bẹ̀rẹ̀ ló ta fẹ́ káládì ṣe tẹ́wọ́ tó fi jẹ́ muhadis ó pọ̀ jù yẹn lọ. Tó bá tún wá ṣe tán náà nǹkan, àwọn òwá sọ pé torí pójú lòdòdó tá a ti yanjú rẹ̀ tán káwá ní ó lọ, a tún máa wò náà pé a tún ní bá a ṣe tó ń check mistake ẹ̀. A ti gbà pé yẹn dáadáa ni kò ní parọ́ lẹ́yìn gbàgbà sí lẹ́yìn tán, a tún wá wò pé ó lè má parọ́ ṣùgbọ́n lè ṣe mistake. Imam Shafi wa sọ pé kí ni wà najidu dilalata ala sidqil muhaddith wa ghalatihi, a máa rí ẹ̀rí pé sẹ́ni yìí sòdodo, ṣé lọ́ ló pa, ṣé mistake ló ṣe, bó láti mọ́mọ́ mimman sharikahu minal khuffar. Ọ̀rọ̀ tó sọ yìí ní ti ń ta ló sọ rú rẹ̀, ta ló gba rú rẹ̀ wá nínú àwọn khuffar yòókù. Tó sọ pé àkọ́kọ́ yanjú ẹ̀sìn rẹ̀ náà pé àsójó dágájá, ṣé kìí parọ́, ṣé kìí kankan, ṣó mọ́, ṣé kò mọ́, bó ló ládùúgbò rẹ̀ àṣeyàn tán. Àtọ́ àti tòun bó ṣe tó ń tó nǹkan tó gbà náà kọ, ẹ tó bá wa wò bó ṣe gbọ̀rọ̀ wá lọ́dọ̀ Málíkì ní ta ló participate pẹ̀lú ẹ̀ lọ́dọ̀ Málíkì, kò gbọ́dọ̀ dọ́rọ̀ yìí gbà wá. A máa mọ̀ pé sódodo ní sọ àbí mistake ló sọ, bó láti mọ̀ mímọ̀ sharikahu minal huffaz nínú àwọn tájọ gbà wá, ibẹ̀ lọ́rọ̀ tàfárùdù ti wọlé. Pé a ó yẹ pé wọ́n gbà Kí ló dé tó gbọ́nù gba dádúgbọ́ ọmọ kí ó Málíkì ṣe pọ̀ tó? Wọn ní fi ń yà mí lẹ́nu nígbà tẹ́nìkan sọ pé irú àwọn àdísì wọn nínú kọ̀rọ̀ wọn ti máa ń kà. Ẹ àwọn lẹ́kṣọ́rà àwọn nínú lẹ́kṣọ́rà àwọn kí ló pè nínú kíláàsì.
Irun kíláàsì.
Ó sì máa sọ̀sọ̀ kú sọ.
Wọ́n yé sọ́ńtà gbangba.
Kí ló dé tó ń ṣe báyìí? Lẹ́tẹ̀ ń parọ́. Lẹ́tẹ̀ ń parọ́. Torí wọn èka ní ọ̀tá ló sọ yóò fún wọn èka kí ni?
Fúládìsì tí ò bọ́ pọ̀ lọ́mọ kò pánà bílẹ̀.
Èso torí ẹ̀ wọn ò fẹ́ kan àhákú àbíbò ní wọn ètà nǹkan yàrá gbangba. Ṣé wọ́n mọ̀ pé àdísì bó ṣe dọ́dọ̀ rẹ̀ gan sọ máa dún èèyàn tó jọmọ kí Imam Bukhari kó tó di bá àdísì lọ́dọ̀ rẹ̀ tó gbà lọ́dọ̀ Bukhari, ó máa dún èèyàn tó wà ní májèsì Bukhari níbi tó ti ń ká àdísì náà, àmọ́ tó pé wò fẹ́ kan rí rí, ó sì ẹ̀kọ́ orí torí pé Mísírọ̀ ló wà. Kọ́dà àwa tá àdé Mísírọ̀ gan nílẹ̀ Haúsá nígbà yẹn sìn, wọ́n máa ń ká àdísì náà dátà náà dátà, so máa dún èèyàn tí máa wà ń bẹ́. So tán bá dé àdísì sìn, wọ́n fò ní àbí wọ́n kọ́ àwọn èèyàn sínú yàrá.
Afẹ́fẹ́ yìí kan lélẹ̀ dọ́tọ̀.
So a máa rí ẹ̀rí pé lẹ́yìn ìgbà tá a ti kọ́kọ́ yanjú pé láti lágbájá sí lódodo ń ta béèrè tán, tá a wádìí rẹ̀, a wádìí in and out. A tún máa wò pé yes, ó lè jẹ́ lódodo ṣùgbọ́n ó lè ṣe mistake. A máa wá wo bó láti máa sọ mistake ẹ̀ ni pé a mọ̀ pé tọ̀ ní tó gbà wá yìí nísìnyí, ta ló gbà wá pẹ̀lú rẹ̀ lọ́dọ̀ ẹni tó kílẹ̀ kó gbà wá? Aláwọ̀kọ́ ọ̀nà táwọn àmọ́ mọ̀ yìí. A tún máa mọ̀, yàní mímọ̀ ṣe kàmílẹ̀ hùfà, a tún máa mọ̀ pé ṣé ọ̀rọ̀ lọ́tọ́ sọ yìí, ṣé ọ̀rọ̀ yìí mistake ni àbójó tí è ṣe mistake, wàbíl kìtàbí wà sunna. A tún máa fi mọ̀ pé ṣé mistake lẹ́ni yìí ṣe àbí kìí ṣe mistake. A mọ̀ tó wọ̀rọ̀ pé fọba Qur'an, ṣé kò takò Qur'an, ṣé kò tó takò àdíìsì míì tó tún wá sahih. Fàfi hadha dilalatun, níbi nǹkan tí mo kà kalẹ̀ yìí nísìnyí, àwọn ọ̀nà wà ń bẹ̀ fún wa ìtọ́ka táwọn pé ah, kìí ṣe mistake. Wala yumkinu hadha fi shahadat, àwọn shahada tá ń gbà ń kóòtù gan sáà ṣe tó báyìí. Àṣẹ tó bẹ́ẹ̀. So ìwọ tí wọ́n ní ọlọ́pọlọ 24th century ni ọ́, tó rò pé ọlọ́pọlọ pé àwọn ò ṣe tó, àwọn jẹ̀mú yìí ò tó, wọ́n tún ṣe ju tiẹ̀ lọ o. Sọ mọ̀ pé mo ṣe sọ fún ẹ tí wọ́n sọ pé kó wọ́n tako Kùránì, kódà àwọn tó ṣe pé wọ́n tún bá Kùránì musẹ́ ọgbọ́n gbà mí pé wọ́n tó ní kó wà sọ ẹ̀ torí ẹni ẹ lè rọ́. So ká kọ́ ní tẹ̀lé Imam Shafi'i ó sọ̀rọ̀ yìí bí Jima'ul Ilm, ṣé wàá Jima'ul Ilm ẹ wọ ọdún tí Imam Shafi'i ti sọ̀rọ̀ nísìnyí, ó fi hàn wípé àwọn aládìsí kẹ̀kẹ́ mọ́ manhaj wọn tí wọ́n lò, ìlànà wọn tán lò, òun náà wọ́n sì ń lò tán fi sọ pé tọ̀ èyí jẹ́ sọ, èyí jẹ́ sọ, kọ́dà wọn tó máa ń bára wọn fà láàrin ara wọn. So wá tó bá ti wá ń fa níjọ́ tí nǹkan bá ti wá rú ọ lójú, ọ̀dọ̀ wọn náà ló padà sí. Torí àwọn fúnra wọn gán fà láàrin ara wọn. Nítorí wọn béèrè pé but bó làdí ìṣẹ́ wá kí lálàyé rẹ̀, tó bá ti ṣe léyìn ní ìyànjú. Ṣùgbọ́n wọn tó ṣe pé ní ìsáàtẹ̀ èdè lágbáwá ń há, ẹ́ ó ń há, àwọn onílọ́gà wọ́n tu ní sex, àwọn ní àdísì tún romance, wọ́n gbá àwọn àṣírí jákujàku ọ̀rọ̀ kò tí ẹ jọ̀rọ̀ ẹni tó jẹ́ tọ́lù ẹ̀. Kí ló dé tà ń ṣe báyìí? Kí ló dé tà ń ṣe báyìí? So àwọn lọ́gà tú bá kan, àwọn náà pẹ̀lú ògbó Ọlọ́run ní dèbí àdísì náà kó fi mọ̀ pé irọ́ ló ń pa. Ó fẹ́ kan mọ́, ó fẹ́ kan tú mubashara nítumọ̀ tẹ́ kó tú. Tó bá tú bẹ́, ó rí pé kó yàtọ̀ sí tó lọ́gà tú àtọ́ládìsí tú. Kí ló tó fẹ́ ká máa fọpọ̀ rẹ̀ ṣeré? Ẹgbẹ́ ọba mọ́ lóòótọ́ ni o. Tọmọ sí wá sọ yìí sí kó wá fi lè mọ irú àwọn èèyàn tí wọ́n ń kọ̀nsídà nínú ìsinádù tí ó fi wà sọ yìí. Ṣebí ẹni Málìkí ni yín, àbí? Ẹni mọ́ Malik, ẹni mọ́ Malik, pé mọ́ Malik ń tẹ́ ọ̀hún.
Ó ti connect.
So pé ẹ tọ́ pé Imam Malik oní Imam Malik ló fẹ́ tẹ̀lé, ẹ̀ kàn dọ́gbọ́n sáà ni, ẹ̀ ń sáà ni. Tí Imam Malik náà bá sọ̀rọ̀ ẹ̀ tún yìí náà nítorí pé ẹ̀yin ò fẹ́ kan ní nǹkan tẹ́ fẹ́ ṣe. Máa gbọ́n tí Imam Malik wípé tá a bá fẹ́ gbàdí lọ́dọ̀ yìí, Imam Malik ní sọ̀rọ̀. Imam Malik ní adraktu hadha al-masjid, masalasi anabi nígbà tí mo dé bá, wa fihi sab'una, wa fihi sab'una shaykhan, ń bẹ́ẹ̀ bí èèyàn 70 àáfá ló wà ní masalasi, mimman adraka ashaba rasulillah, nínú àwọn tán bá àwọn sàábì ànábì. Ẹ̀dàkọ̀ ẹ̀mọ́ gbọ́n tí màmá yìí lọ.
Èmi dàgbà bá nígbà tí mi wá wọn ní Madina nínú mọ́sálásì, mo bá 70 àfá nínú àwọn tó sì pé àwọn àfá yẹn wọ́n bá wọn sàábí ànábì. Falam nahmil hadith illa an ahli. Èmi ò gba hadith àfàwọn tó bá mọ̀ nù wọn. Àìmọ́lá àfà àkọ́mú láwọn àfà tó pọ̀ tí mo sì mí tí wọn, kọ́dà tó pé wọ́n sì tún bá wọn sàábí ànábì. That is thing, àwọn tó bá wọn pé bá wọn sàábí ànábì kí lápè wọn? Àwọn tàbí àbí?
Bẹ́ẹ̀.
Ó mi pé Imam Malik nǹkan kò fẹ́ kan bá wọn sàábí ànábì.
Débi tí ó wà bá nà bí.
Ìjọba ànábì nítorí pé Imam Malik kìtà kọ́ bá wọn sàábí ló dé bí bọ́ọ̀lù sí olódò tó báyìí. Ẹ́ káwọn bá tó tún wájọ́ máa kí wọ́n náà káwọn bá àfáàwà olódò yìí kò bá dé nìkan nísìnyí yóò bó àfáàwà kù. Kẹwàá pé Ọlọ́run ṣe dáadáa pẹ̀lú yín. Lóòótọ́ kankan nù Imam Malik kò bá kankan nù àwọn sàábí ànábì kẹ́ẹ̀dẹ̀ ṣe kójú má fi ti gbogbo yín púpọ̀ papọ̀. Dáhùn kílẹ̀ mọ̀ wá wí. So nísìnyí wọ́n bá ṣe irú mistake eléyìí sẹ́tọ̀ àgbẹ̀ ẹnìkan náà ṣe irú mistake wọn rí. So ṣé wọ́n bá ṣe irú rẹ̀ sí sáfà ààrẹ ni wọ́n wá jẹ́? Imam Malik sọ pé òun ní mọ́sálásí ànábì òun bá àwọn àfáà mẹ́bí 70 tó ṣe pé kọ́dà àwọn wọ̀nyẹn tó bá wọn sàábí ànábì. Àmọ́ kìí ṣe gbogbo wọn ló ń bá àdísù lọ́dọ̀ wọn. Torí pé lóòótọ́ wọn lè bẹ̀rù Ọlọ́run ọba kájọ ní wọn, àmọ́ tó pé wọn bá mọ̀ nípa hadisi tó fi bá sáré ṣe báyìí sí kò lè bá ìgbà lọ́dọ̀ ẹ̀. So kó fi lè mọ̀ pé kódà kìí ṣe pé wọ́n lè nǹkan já àfáà lásán ní fi jẹ́ síkọ́.
Ló fi jẹ́ tí a lè fọkàn tán.
Bàtà pé àdísì rẹ̀ gbọ́dọ̀ wà sahih. Kódà wọ́n sì nóòtì ẹ̀. Kódà wọ́n nóòtì ẹ̀ débi pé wọ́n náà alábájá wòlé Ọlọ́run ni ó ń ṣe lọ́run. No! Tí ò bá ti mọ̀, tí ò ní hifzu, mẹ́mórì tó lè fi gbé, tí ó dẹ̀ fi lè mọ̀ pé sílẹ̀ ìlọ báyìí, sílẹ̀ ìlọ báyìí. Ó kàn já fàlà, kódà kò jẹ́ gbogbo àwọn tẹ́ ń pé wòlíì láì, gbogbo wọn tẹ́ ń pé wòlíì àti ní àwọn tó ti lọ àtàwọn tó ṣẹ́kù pátápátá, wọ́n lè mọ́ qualify láti wà ní ìsinádì. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Imam Malik fúnra rẹ̀ náà ló sọ bẹ́ẹ̀.
Jíjẹ́ wòlíì ò sọ pé kéèyàn já faládìsì.
Bẹ́ẹ̀ ni, kódà wọ́n ní lágbájá nínú gbọ̀n pé àṣòkò tó rẹ̀ nígbà yóò ṣe súnà náà o. Àwọn aládìsí bàtàn jẹ́ o. Wọn ò gọ̀ rárá o. Ìgbà, Masha Allah, ẹni nínú gbọ̀n, Masha Allah, ẹni irun pákó, Masha Allah, kí ni? Pé ní ó sọ pé fi jẹ́ sí kọ́ láíláí. Imam Malik rahimahullah again, ó sọ fún wa pé la yukhadhu al-ilmu min arba'ati. A kì í gbà mọ̀ tàbí sí ìmọ̀ hadisi lọ́dọ̀ èèyàn mẹ́rin. Imam Malik ń kà, la yukhadhu min safi'in mu'linin bis-safa. Èèyàn tí ó pọlọ rẹ̀ ò pé dáadáa, tó sì pé kọ́lá kan bá ní kó yanjú ọ̀rọ̀ ilé ayé rẹ̀ gan kò lè rí yanjú. Àbí èèyàn tó sì pé nísìnyí òmùgọ̀ ni, òmùgọ̀ sì ń fi ìwọ̀ ọ̀gàn yẹn hàn, kò lè ṣe tàṣọ́rùfù fúnra ẹ̀. Òun ò ní gbà, òun ò ní gbà mọ́ lọ́dọ̀ rẹ̀ wà in kana arwa nas, kódà pé òun ló bá gbà àdísì tó pọ̀ wájú. Bí àdísì pọ̀ lọ́dọ̀ rẹ̀, àìgbà mọ́ lọ́dọ̀ rẹ̀. Àwọn ní àdísì wọn sọ̀rọ̀ yìí o.
Ẹni tó bá tutù.
Ó tutù débi pé ó gọ̀, ó gọ̀ débi pé ó wà feeble minded.
Ẹ̀dẹ̀ wúrẹ̀.
Ẹ̀hẹ́n, pé àánú. Because túmọ̀ ẹ̀ ní pé níjọ́ tí nǹkan bá fi wọlé sí wọlé mọ́mọ́. Kódà wà in kana mada arwa nas, kó ipò nǹkan ló gbà àdísì wájú, bá àdísì pọ̀ lọ́dọ̀ rẹ̀ o. Kó fi lé mọ́mọ́ irú àwọn èèyàn tán fi sínú ìsinádò tí ń jẹ́ sahih. Wala min sahibi hawa yad'u an-nasa ila hawa. Èèyàn tó ṣe wípé ó dáfẹ́ ẹnu kankalẹ̀ sínú ẹ̀sìn tí ò sínú ẹ̀sìn tí wọ́n ń kún pé àwọn èèyàn síbẹ̀, á ó pé ha, irú èèyàn yìí sì kódà bó bá tiẹ̀ níbẹ̀rù Ọlọ́run kan, ìfẹ́ inú lè gbé dé bóun ó fẹ́ gbé nǹkan kalẹ̀ tí ó fi sọ̀pọ́tì nǹkan tí ń ṣe. Wala min kadhabin, àwa kì í gbà àdísì lọ́dọ̀ òpùrọ́. Yakdhibu fi ahadisi nas, tó gbé láàrin ọ̀rọ̀ ẹ̀ láàrin àwọn èèyàn lásán ìmọ̀ ń parọ́ ń bẹ́. Wà in kunta la tattahimuhu an yakdhiba ala rasulillah, kọ́dà bó bá tẹ̀sọ́ pé bá ń parọ́ máa nàbí, ààrẹ rí pé parọ́ máa nàbí, àmọ́ tó pé láàrin ọ̀rọ̀ rẹ̀ láàrin àwọn èèyàn lásán ń parọ́, àwọn onígbà. Ẹgbọ́n. Ẹlẹ́ẹ̀kẹrin tí ó wá jọ lójú, wala min shaykhin, àbí àgbààfá, àbáfá, àbí èèyàn ńláńlá, àbẹ́ni tó dàgbà, lahu ibadatun, tí ń sin lọ́ngọ́, tí ń sin lọ́ngọ́, wà fádùn tó lọ́lá tó tóbi nílùú pé alábájá báyìí tó bá sọ àdúrà fún lábájá báyìí yóò sì gbà, bó bá béèrè lọ́rọ́ lọ́wọ́ sì gbà, bó bá sọ pé ọlọ́wọ́ bá àwọn ọjọ́ òdàkùn fún wa lọ́jọ́, Ọlọ́run sì jẹ́ kójó rọ̀. Ó sì ìbádá, ó ké Kùránì, ó sì gbogbo ẹ̀ ń ṣe sàlátù bá nàbí, ń ṣe la ilaha illallah, àwọn èèyàn respect ẹ̀. Àwọn onígbà lọ́dọ̀ rẹ̀ idha kana la ya'rifu ma yuhaddith. Tí Tí o bá ti mọ nǹkan tí ń sọ sí hadisi yóò yẹ àníbá ó kó sí lọ́njù bẹ́ẹ̀ lọ. Tọ̀sọ̀ ráwọn tó orí tán rínú ìsinádù tó rí tán kọ síbẹ̀ wọn, gbogbo kìíní ni wọ́n fòfin, wọ́n fòfin. Tó mì pọ̀ Ọlọ́run bá ló ṣàánú wa pé àmọ́ gbàdí ìsìdìsín wọn ò ní gbà kankan lọ́wọ́ ẹnì kankan wa, àtiwọ́ àtàfà rẹ̀ àtàfà rẹ̀. Ọgbọ́n.
Kàkà bá sì ń gbádìí ìsìdìsí gbogbo abáyé wọn ní gbádìí
Ọ̀hà dákun, àtiwọ́ àtàfà rẹ̀ àtàfà rẹ̀ yóò ní ò qualify. So irú conditions ni wọ́n gbé kalẹ̀, kìí kàn sí èèyàn lásán. Bóyá kí n kàn fi ṣe takribu ẹ̀ fún ẹ kó fi lè mọ̀. Mo kàn fẹ́ lo èèyàn méjì méjì tí mo sì fẹ́ lò yín nísìnyí, kí n kàn fi ṣe, kí n fi súnmọ́ ọlọ́pọlọ ni. Gbogbo wa la mọ̀ wípé Sheikh Adam Abdullah Al-Ilory, kọ́nà kò kẹ́wọn, àfà àgbà, àfà ni wọ́n. Bó tẹ̀ sí pé bóyá àwọn gbà pé wọn ní mistake, wọ́n ní àgbà kan ní mistake, àmọ́ àfà ńlá ni wọ́n. Kọ́lọ́n bá kó kẹ́ wọn, ibi tán ṣe dáadáa kọ́lọ́n bá kó san lẹ́san rẹ̀, ibi tán kù sí kọ́lọ́n kó sàmójú kò fún wọn. Sheikh Muhammad Kamaluddin Al-Adabi, kọ́lọ́n bá kó kẹ́ wọn náà, àfà àgbà làwọn náà, àwọn gbà pé wọn ní mistake o, wọ́n ní ibi tán bá ṣe dáadáa sí kọ́lọ́n bá kó san lẹ́san, ibi tán bá kó sàmójú kò fún wọn. Gẹ́gẹ́ bá ṣe gbà pé tí wọ́n tèmi àtẹ náà jọ gbà pé bóyá wọn ṣe màsúm, àbí ọ̀rọ̀ pé wọn lè ṣe mistake kọ́, ṣùgbọ́n sọ mọ bí ó ṣe rí lọ́kàn wa tó bá wà mọ̀ wọn dáadáa kan sọ pé Sheikh Adamu parọ́, pé òpùrọ́ Sheikh Adamu, sọ wọn bí ó ṣe rí tí wọ́n ní Sheikh Adamu sọ̀rọ̀ kan kó ní Sheikh Adamu ó parọ́ ni máa ń parọ́, sọ mọ́ ó ṣe rí lọ́kàn rẹ̀. Àbí wọ́n ní Sheikh Kamaldeen ó parọ́, ó ní láìláì Sheikh Adamu lè parọ́. Kìí sí pé lóòótọ́ wọ́n jẹ́ máa sùn, ṣùgbọ́n bí ó ṣe mọ̀ tó kí ní ó mú Sheikh Adamu parọ́, àwọn ilé lóòótọ́ ni. So orí bó ṣe mọ̀ Sheikh Adamu yẹn tó mọ̀ Sheikh Kamaldeen, bẹ́ẹ̀ náà làwọn rìjálì isnad yẹn ṣe takrib lásán. So mọ̀ pé ní sọ̀tọ̀ pé parọ́ bò, torí pé àwọn tó mọ̀ dáadáa ni, àbí? Ẹ́ so mọ̀ pé kò ní lọ kẹ́nìkan sọ fún ọ pé ṣé wọn ò lè parọ́, ṣé màsúmù ni wọ́n ń gbà ọ̀rọ̀ màsúmù kọ́, àmọ́ kí wọn ò ní parọ́. Bẹ́ẹ̀ náà làwọn tó rí inú isnad yẹn ṣe rí.
Láwọn tó wà ní chain hadith.
Bẹ́ẹ̀.
Torí àwọn tó gbà wá lọ́wọ́ wọn náà, wọ́n mọ̀ àwọn náà.
Bẹ́ẹ̀, wọ́n mọ̀ wọn dáadáa, wọ́n láwọn èèyàn tó pọ̀ tí wọ́n mọ̀ tí wọ́n mìtì díẹ̀ nínú àwọn èèyàn tán mìtì lórí tán wà nínú isnad tó wà sahih. Ẹlòmíì ń bẹ, ó ní bí ṣẹ́ẹ̀kì 100,000 Sheikh ló pàdé, ẹlòmíì ń pàdé 1,000 Sheikh, ẹlòmíì pàdé two, sorry, ẹlòmíì ní 200 Sheikh, 200 Sheikh, sorry, 200, ẹlòmíì ní 100 Sheikh làfà rẹ̀ tó pé nínú gbogbo àwọn àfáà tó ní sẹ ẹni tó má dìísì rẹ̀ jáde tó gbà pé wá sahih ó lè mọ́ ju márùn mẹ́wàá lọ.
Nínú 200 yóò wá ẹsẹ̀ yọ̀yàn márùn-ún mẹ́wàá.
Mo gbà tó pọ̀ wá, ṣùgbọ́n nínú àwọn tèmi lọ́dọ̀ mi náà tí mi fi ń ṣe lọ́hùn tí mo gbà wálé lọ́wọ́. So àwọn tó bá mọ̀ wọn, ó jẹ́ ká máa rí wọn fín. So èyí ò jẹ́ ìyẹn báyìí. Tọ̀ṣẹ́ wá rí báwo wá ní ìtumọ̀ hadith? Ẹ wá ṣàlàyé fún ọjọ́ wò pé hadith tó bá wà sahih láyé láyé kò lè tako Qur'an. Tó bá tako Qur'ani, ọ̀kanú méjì àbí mẹ́ta ni. Inú bá hadith yẹn wà sahih, àbí wípé ọ̀tọ̀ ní túmọ̀ tó fún ìtukùtù lójú, àbí ó ṣe pé Qur'ani fún àyẹ̀kọ́ ìtukùtù lójú Qur'ani. Òun náà ní sì ń ṣẹlẹ̀ láwùjọ wa. Gbogbo àwọn àhádìsì tẹ́ni tá à ń wí yìí tó kó kalẹ̀, kò sí kankan nù rẹ̀ tó ní iṣu tí ó wà sahih. Ó wà sahih ní isnad, ó wà sahih ní ìtumọ̀. Ṣùgbọ́n ẹni yìí torí pé ó fẹ́ mọ̀ọ́mọ̀ fi hàn àwọn èèyàn kó tako Qur'an, yóò wá tú Qur'an ní tukutu. Tó wá tú Qur'an ní tukutu tán, yóò wá ní hadisi sọ tó tako. Àbí kó mọ̀ọ́mọ̀ tú hadisi ní ìtukùtù kó so bí ọkọ̀tọ̀ ó yàtọ̀ sí ìtumọ̀ Qur'an. Tẹ́ ẹ bá rántí nù lẹ́jọ́ ilé ìta ti ṣe kọjá, a ṣàlàyé fúnra wa wípé kéèyàn sọ pé anything tó wà nù Qur'an nìkan náà lòun ó fi ṣẹ̀sìn, Qur'an nìkan sọ pé rọ́ nípa. Àbí?
Bẹ́ẹ̀ni.
So now tẹ́nìkan máa ń sọ fún ọ nísì pé nǹkan kan bẹ tí ò sínú Qur'an, the fact pé kíní yẹn ò sínú Qur'an ò sọ pé kò lè jódodo. Ẹ́ in tó lè sọ lásán ni pé kò gbọdọ̀ tako Qur'an. Ó gbọdọ̀ bá kò sínú Qur'an náà, ó yẹ kó lè wà nù Qur'an. Ọlọ́run bá ní ó decide tó bá wù tó bá fẹ́ kó wà nù Qur'an, Ọlọ́run ní ó decide tí ó bá fẹ́ kó wà nù Qur'an ni.
Tọ́ ìgbà míì sì ń bẹ tó pé tí máa ń fà tí máa nǹkan máa fi ń takò ọpọlọ àwọn èèyàn ni pé wọn kì í farabalẹ̀. Àbí ǹjẹ́ òun náà bẹ̀rẹ̀ sí káàdì sí wọn ká tẹ́lẹ̀. So wọ́n láti wọ́n kàn án mẹ́yọ̀ kan láì náà. Wọ́n ti mẹ́yọ̀ kan. Ẹyọ̀ kan wọ́n ìtumọ̀ rẹ̀ mọ́ kọ́kọ́ le kan tó rí tú. A ní kàkà ìsinádùbà ìtumọ̀ mọ́sítò lásán náà ni wọ́n sàn tú gbójú wọ́n tú. Tọ́ kí n ṣe example kẹfì lè mọ̀ pé deliberately àwọn èèyàn mọ̀ọ́mọ̀ wọ́n máa ń tú hadisi lọ́nà tí ó fi lójú ara wọn tí ó fi tako Quran. Kí ló bá wọn gọ̀ débẹ̀, wọn ò gọ̀, ṣùgbọ́n tí wọ́n pé à kílèmù tí mo méjì fáwọn èèyàn pé tó bá dọ̀la ìmú hadisi kan wá tí ó tako Quran yìí, tó bá ti wá kà táwọn rí pé kò tako wọn pé bó mo ṣe fẹ́ ṣe báyìí o.
Mo sì gbọ́dọ̀ rí nǹkan mú wá.
Mo sì gbọ́dọ̀ rí nǹkan kan mú wá, wọ́n wà máa wá tù lọ́nà tán rò pé yóò tako Quran. Wọ́n máa tù lọ́nà tán rò pé yóò tako Quran. Pẹ̀lú ògbó Ọlọ́run, ní tí màá fi ṣe example lónìí kẹfì lè mọ̀, ní tí màá fi ṣe example, màá fi hadisi tí hadisi Aisha radiyallahu anha tó gbà wá tán ní tó Bukhari tí wá gbà wá pé alẹ́ máa bẹ́ni tí bá ń ṣe idol, alẹ́ máa bá lò pọ̀. Sẹ́wọ̀n pẹ́ni tó sọ náà ń kọ́ o, ní tó fẹ́ sọ náà ni pé ẹ gbogbo kàlùkù yẹn pé ha tí Kùránì sọ. Ṣé rí ẹni yẹn náà mọ́ tó fẹ́ ṣe tó rí rẹ̀ ní pé nǹkan tó lè mú kó ha ní fi ń wá gbàtúmọ̀ fún. Àdísì yẹn mo fẹ́ ṣàlàyé lónìí kẹ́ fi lè mọ̀ pé wọ́n máa máa sábò sí ní ìgbà míì bẹ̀ kìí sáìmọ̀ kan ní ṣe wọ́n. Kọ́dà àwọn tó tó fẹ́ dìfẹ́ǹdì ọ̀gá wọn náà ń kọ́ o, àwọn náà wá máa máa parabúléètì lórí kíní òun tó wọ́n ti mọ̀ pé ha àpọ̀ òjàbọ̀.
Ọ̀gá sì tú ni.
Ọ̀gá sì tú, kó dẹ́ lè kó lè tọ́gá bá sì tú ọgbá àfáà wa ní lágbájá tó náà kó sí dáadáa fún ọ̀sùn nílé ilé mistake wọ́n ṣe ẹ̀dẹ̀ move on. Ń fún láwọn examples èyí tó ṣe sáwọn àfáà náà bẹ́ẹ̀ kí n tó kú omi báyìí so that yóò tún máa bó sì máa mú yẹn jú rẹ̀.
So stars báyìí ní ìsìn báyìí, àlè rádìsì kan tó jẹ́ àdìsí ànábì tó lẹ́sẹ̀ ńlẹ̀ káwá sọ pé tako Kùránì, ìmọ̀ kó ṣe pé àdìsí yẹn ò yà lẹ́sẹ̀ ńlẹ̀ ni, kò sì ní jọ́ra ànábì nìyẹn báyìí, tàbí kó ṣe wípé ẹni tó fẹ́ tu ló sì tú fún torí ìfẹ́nu tiẹ̀, tàbí kó ṣe wípé Kùránì lẹ́ni yẹn sì tú, yóò lè sọ pé tako Kùránì. Ẹ wá ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ láyé lónìí táwa báyìí nísìn àtàwọn tá a ti sọ̀rọ̀ wọn yìí, ọ̀pọ̀lọpọ̀ àdìsí táwọn kó wá.
Gbogbo èyí tán kó wá pátápátápátá wọn ò kẹ̀kẹ́ rí tú. Torí tó bá ṣe bá àdìsí tán bá kó wá nínú táwọn aládìsí fẹ̀ kan sọ pé eléyìí ní iṣu tẹ́lẹ̀ ni àbá fún náà bọ̀rọ̀ kápá àdáàkútù náà sọ̀rọ̀ ilé àkàtúbù lọ́dá náà sọ̀rọ̀ ilé.
Ẹ̀sùn wá wò wípé dandan kọ́ ni káwọn àfáà kan ti sọ́rí káwọn tó sọ.
Ẹ̀ẹ́n náà á sọ yún náà á sọ yún náà. Ọ̀hún ní tá à ń sọ ni pé ká sọ pé ní ọ̀rọ̀ tó sọ ilé òótọ́ lágbájá náà sọ̀rọ̀ rẹ̀ rí, àmọ́ kọ́dà gan bó mo ṣe sọ mi ò gbà fún. Àlàyé ni gbogbo èyí tẹ̀yìn kó wá pátá àgbà tá a padà yẹ̀ wò èyí tó ṣe pé àìmọ́gbọ̀ọ́yé tìyín dẹ́n tó tún wá fi òdo yín hàn ní.
Allahu Akbar.
Sẹ́wọ̀n pé èyí tí ó fẹ́ pé káwọ́ pé yóò tẹ̀ fún yẹn wàhálà díẹ̀ ó ní ẹ máa wo nǹkan ṣe. Òun Lẹ́fi báwọn ọmọ kí ó tán fẹ́ dìfẹ́ǹdà àfáà náà wọ́n gbọ́n, wọ́n kàn ń ṣe ràbà ràbà ni wọ́n máa ń tán ṣe, màá lè sọ tán ṣe fún yín. Àdísì pé Ànábì sallallahu alaihi wasallam sọ pé ẹ̀tọ́ ni Bukhari sọ pé ní sẹ́yìn tí bá ṣáájọ́ àwọn bá sùn káwọn alibálùpọ̀.
Bukhari gbà wá wípé tí àwọn ànábì bá ń ṣe àìdọ̀ lọ́wọ́ o, tí bá ṣe nǹkan sọ̀rọ̀ ọmọ bá ló pọ̀. Ẹjá farabalẹ̀, àdísì ẹni sáà fẹ́ ṣàlàyé fún wa.
Mo fẹ́ ṣàlàyé. Ẹ máa gbọ́ òbí tẹ́tì mọ̀ pé òpùrọ́ làwọn tán sọ yìí. Ẹni tó sọ pé Máàlìkì ń tiẹ̀ báwọn tiẹ̀ ń ṣe dáadáa, gbogbo àwọn kí nìyẹn ò sí ń bẹ̀. Mo fẹ́ ká wá fọnú Muwatta Imam Malik. Ọ̀nà wọ́n fẹ́ bẹ̀rẹ̀.
Malik kúkú ṣe dáadáa ń tiẹ̀ gbogbo ẹ̀lú lálàáfíà.
Ó ṣe dáadáa, ó ṣe dáadáa. Malik òpùrọ́ ni yín ẹ̀ kàn sá ni. Ẹ̀yin tẹ́ kẹ́ ẹ̀sọ́ tó fáwọn àfáà yín pé àbá sì tu ní ká sì mú bọ̀. Ẹ̀ wọ́n ń dọ́gbọ́n, wọ́n ń lọ́bọ̀, ń lọ́bọ̀, ń lọ́bọ̀. Àkọ́kọ́ ni pé jẹ́ kọ́kọ́ sọ fún ẹja bẹ̀rẹ̀ àyà Qur'an. Ẹ́ àṣẹ Malik ní kọ́ jẹ́ kọ́kọ́ kó tí Malik náà kí n ta bọ́ sáyà Qur'an. Imam Malik ní Muwatta Imam Malik. Imam Malik ṣe báàbù ma yahillu lirrajuli min imra'atihi wa hiya ahid. Báàbù tí mo fẹ́ sọ bíbà yìí, òun ni kí ni tó tọ́ fọ́mọnìyàn lára ìyàwó rẹ̀ tí bá ṣe àìdọ̀ lọ́wọ́. Kí ló lè ṣe pẹ̀lẹ́? Imam Malik fi ṣe báàbù. Imam Malik yìí, Malik wa, wọ́sẹ̀ tó mọ Malik náà.
O mọ Malik ọ̀hún gan.
O mọ́. Àníwọ́ tó ṣe ń parọ́ náà, tó ń parọ́ tó sọ pé inú yàrá wọn ti máa ń ká àwọn àdíìsì yìí.
Malik gbà wá o, kó wá lè gbọ́. Abu Mus'ab bin Zuhri náà àwọn akéwì Malik, because ojú ruwaya Malik Muwatta tẹ̀rí èyí tó kọ́ wọn lọ́dọ̀ yẹn ni ti Yahya ibn Yahya al-Laythi. Riwaya Abu Mus'ab az-Zuhri wa, riwaya Suwaid bin Sa'id wa, riwaya Muhammad bin Hasan wa, riwaya kilo Kabla ibn Wahb wa, ó pọ̀. Àbí ìtẹ́yìn mọ́ ní ti Yahya ibn Yahya al-Laythi torí pé àti Andalus ló dọ́dọ̀ wa.
Ní àwọn tó gbà wá lọ́dọ̀ mọ́
Malik So Imam Malik tó bá báyẹn ṣe máa ń pọ̀ lótọ̀ọ̀tọ̀ ẹ̀. Ọ̀kan náà ọmọ kéwò rẹ̀ Abu Musa bin Zuhri ní sọ wípé kánú àwọn èèyàn yazdahimuna ala babi Malik, wọ́n máa ń dì fún òfin lórí ilẹ̀kùn ojú ọ̀nà Malik báyìí, báwọn kéwò pọ̀ tó wọ́n máa tira wọn ní lórí ọ̀nà Malik, fayaktatiluna ala bẹ́ẹ̀ wọ́n máa jà lójú ọ̀nà mìíràn zihamu wọn ibi tí crowd pọ̀ tó. So irú àdìsí yìí náà tí Malik bá ti fẹ́ ká yóò wá lé àwọn jáde báyìí, báwọn méjì náà ló kú. Ló tẹ̀ ń parọ́?
Torí wọ́n sọ pé wọ́n ń kà ń kọ́rọ̀.
Ẹ wọ́n ń kà ń kọ́rọ̀ bàbá ṣe ìlú náà ló ṣe ń parọ́ wọn pé ní azar wọn ní kà ń kọ́rọ̀, àmọ́ torí pé dídì nìkan tì sí ọ lẹ́nu ẹ náà àdìsí náà máa ń kà ń wọ̀gbò. Má parọ́, èèyàn láti parọ́ láti dìfẹ́ǹdì ọ̀gá yàn, má parọ́. Ẹ màmá àdìsí náà sẹ́ mọ̀ àwọn ètò àǹtakà ni. Imam Malik ní báàbù ma yahillu lirrajuli min imra'atihi wa hiya ahid, kí n tó tọ́ fọ́mọ nìyàn tó lè ṣe pẹ̀lú ìyàwó rẹ̀ tí ìyàwó rẹ̀ bá ń ṣe haidọ̀ lọ́wọ́. Àwọn àdìsí mo fẹ́ mú wá yìí, mi ò ní mú wá pé bóyá ṣé ó wà sahih lọ́dọ̀ àwọn oníhàdí ẹ̀kọ́ sahih, mo mú wá kó tó pé Imam Malik ó gbà wá, ó sì gbà kó wá sahih lọ́dọ̀ mo fẹ́ fi ṣe kó fi lè mọ̀ wípé jọ wọ́n fẹ́ máa pa ọmọ wọn Bukhari, Malik ló ní ó ṣe pé kó mọ́ Malik ló ní Malik bá wọn sábẹ́, kò bá wọn sábẹ́. For information, kò gbọ́yìn, kò bá wọn sábẹ́, mistake ńlá ńlá ni, especially fẹ́ tí bá ń fẹ́ mọ̀ sọ̀rọ̀ nípa hadith pé Malik bá wọn sábẹ́, irú ẹ̀ tó bá sọ̀rọ̀ yìí sàkọ́tà máa lọ kalam wa salam, kò ní ìdíkà máa bá sọ̀rọ̀, ṣùgbọ́n tọ̀ ìlú táwà ní tó bá wọn kàmẹ́ tó sà àbí bó láti bára mẹ́ bó láàṣẹ.
Ẹ tó bá sọ ọ́rù ni kò ní ká ẹsẹ̀.
Ọdí máa bá sọ̀rọ̀, wọ́n máa sọ̀rọ̀ ó pé ẹjọ́ ẹ wọ́n lẹ́nìkan bá ní ìsìnkan wà ní Bukhari tí ó ṣe kan ní pé ẹ̀hẹ́n gbàgbé bá fẹ́ dáhùn kan wá ní ẹni ẹ̀ náà wá sọ pé Imam Malik bá wọn sáré pé ah ok, kí n fẹ́lẹ̀ ilé sí.
Ilé ìṣẹ́ táwọn lè mọ wíṣẹ́ àsìkò lórí ẹ̀.
Kọ́lá bẹ́ẹ̀ wọ́n gbé asálápàtà ni. No, alápàtà kápẹ́ntà tí ó lọ lé kí ó lọ àtọ̀.
Wọ́n tún wá wà pò tó ganu.
Ni wọ́n tún wá láwọn àfáà ní àwọn àfáà gbogbo àfáà Nàìjíríà, àfáà Nàìjíríà tí ó mọ̀ pé Malik kò bá wọn sàábí. So ó mì pé lọ́dọ̀ ọmọ lọ́dọ̀ ẹni ní sí Malik tàbí ni tàbí àtẹ̀yìn ọmọ kéwú náà tẹ wà ní Azar náà, àfáà yín sọ̀rọ̀ ilé ìníṣẹ́ ẹ̀ lè fọwọ́ bojú. Tàbí ìwọ́n ṣe hadith wà ní Azar, ó parí ní Azar, wọ́n ṣe usuluddin ní Azar, àbí gbogbo tó kó lé wà wọ́n láfa kọ́lá kan bá fà ló ṣe gan, ó tó lọ́tọ̀ kó bá ta ló sọ pé ah mistake ńlá ńlá ilé kẹsì wá sàmì kẹ mú wa lọ ẹ̀tún wá ń dìfẹ́ǹdì rẹ ẹ́ pé Málíkì ọba wọn sábẹ́ pé ẹni tó fẹ́ dá sí hadith ànábì sọ pé kò ní torí pé Ibn Hajar ẹgbọ́n kí pé Ibn Hajar làkọ́kọ́ ẹni tó kọ́kọ́ kọ́ ṣáàrù Sahih Bukhari, ìyá sọ̀rọ̀ lórí láti máa bá sọ̀rọ̀ hadith, ó lè sọ̀rọ̀ mí mọ́tọ̀ bá sí bára wa nù, bá sí bára lu inú tọ̀ kọ́lọ̀ kò sí dára kókó wáyọ tọ̀. Imam Malik ṣe báàbù pé báàbù ma yahillu lirrajuli min mar'atihi wa hiya ahid, báàbù kí ló tọ́ fọ́mọ nìyàn lára ìyàwó rẹ̀ tí bá ṣe haidọ̀ lọ́wọ́. Ẹ máa gbọ́ tí Imam Malik gbà wá. Hadith mo fẹ́ ká yín sìn, ó wà ní Muwatta Imam Malik, hadith 128, hadith 129, hadith 130. Imam Malik mọ́ abẹ́ kí n kàkà bí méjì. Imam Malik sọ pé hadathana Yahya an Malik, àbí Yahya sọ pé Malik sọ pé an Zaid bin Aslam, Zaid bin Aslam anna rajulan sa'ala Rasulullah, pọ́kùnrin kan bí ànábì pẹ̀lú ìsinádìí ó fi hàn pé mọ̀kọ́ tẹ̀yìn tó Zaid bin Aslam ìṣe sàbí, ṣùgbọ́n Imam Malik sì gbà wá ní. Ṣùgbọ́n mo kàn fẹ́ fi hàn ọ́ ni pé ìwọ tó ń parọ́ pé Bukhari nǹkan ló bá kí nǹkan wá, Malik ò gbà rẹ̀ wá, kó máa gbọ́ o pé Imam Malik ń gbà pé gẹ nínú ẹ̀sìn nǹkan kan bẹ tó kùnrin sì lè tọ́ sí lára ìyàwó rẹ̀ tí máa ń ṣe haidọ̀. Èyí ò lẹ́yìn òfẹ́ lẹ́fẹ́dọ́gbọ́n kẹwàá bá Bukhari ló sọ. Ó ní Imam Malik sọ pé Zaid bin Aslam ọkùnrin kan bí ànábì sallam faqala ma yahillu li min imra'ati wa hiya ahid, kí ni tó tọ́ fún mi lára ìyàwó mi tí bá ṣe haidọ̀ lọ. Faqala Rasulullah sallallahu alaihi wasallam, ànábì bá sọ wípé litashudda alayha izaraha, sọ fún ìyàwó rẹ̀ pé bàǹtẹ́ rẹ̀, aṣọ tí ó fi kọ́fà abẹ́ rẹ̀ kó dè dáadáa, tàbí kó bá kọ́fà tán, thumma sha'naka bí a'laha, gbogbo tó bá wà lókè kò lè ṣe ẹni tí pẹ̀lú. Imam Malik lómílé ìwà nù Muwatta Imam Malik tó sì ṣe báàbù ma yahillu lirrajuli min imra'ati wa hiya ahid.
Imam Malik tá sọ pé kó bàǹtẹ́, ìtumọ̀ ẹ̀ ní pé abẹ́ tí haidọ̀ ti ń jáde mọ́ níbẹ̀. Àmọ́ sọ ní gbogbo òkè àbí tí ò sí mẹ́rin lè ṣe ní tó bá wù pẹ̀lú ẹ̀. Hadith 128 ní Muwatta Imam Malik. Hadith tó tẹ̀lé, Imam Malik gba ọ̀dọ̀ Rabi'a ibn Abi Abdurrahman àfáàrẹ̀ anna Aisha ta Imam Malik gba Aisha tó Rabi'a ọba Aisha. Ara tẹ́yìn ò mọ̀nú tẹ́ fi rò pé bóyá wọ́n bínú bá Malik ní wọ́n sọ pé Bukhari ó wá hasahu jù lọ.
Pé Bukhari
láàfíà jù lọ. Kí ẹ̀yin ò mọ̀ ní tó gbẹ́ ẹ̀mọ̀ hadith ni. Ara àfá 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 ni Imam Malik jẹ́ sí Imam Bukhari, ṣùgbọ́n bí Imam Malik ṣe mọ́ hadith rẹ̀ wá, àwọn ìsinádù rẹ̀ ní ìtìsọ́ọ̀lù aládìsí sì fàálù ìtìsọ́ọ̀lù, ó fàálù kí ìsinádù tàbí chain náà gbàdúrà kó má kọ́ tìbí kankan. Òun ló sọ pé ah, Malik ṣe tó yìí, ìsinádù yóò ṣe wọ́n wà gbọ́ ọ̀dà ta ni ìsinádù rẹ̀ ṣe, wọ́n wà gbọ́ la fún.
Iná gbọ́lá fún Bukhari orí tọ́rọ tiẹ̀ mọ́ wà connected.
Bẹ́ẹ̀ ni Imam Malik náà láì lọ́la ìjọba kọ̀ọ̀lá tó rú àwọn nǹkan yìí ni.
Ah, kò yí.
Òye náà ní ẹ̀kọ́ táwọn sáwà áfítà ní pé kánsà àti kó àwọn kan sórí tó wọ́n ṣe Allahu Akbar bí alásàlátù. Imam Malik ní káwọn wọn o pé Aisha, pé ó ní Rọ̀bíà, àfá Imam Malik sọ pé Aisha sọ pé Rọ̀bíà náà kò bá Aisha ẹ́ láìláì, ṣùgbọ́n tọ̀bí Imam Malik ṣe gbà wá nù pé Aisha tazawwaja Nabi sallallahu alaihi wasallam, Aisha ìyàwó ànábì, kanat murtaji'atan ma'a Rasul sallam fi thawbin wahid, ó sùn pẹ̀lú ànábì báyìí nínú aṣọ kan. Ìtumọ̀ nínú aṣọ kan ni pé wọ́n jọ sùn, aṣọ ẹyọ kan náà ni wọ́n fi bọ́ra, tó ń gbé ara wọn kanra. Wa innaha wathabat wathbatan shadida. Aisha bá sáré dìde, ó jọ́ dìde, ah, faqala Rasul sallam ní malaki, kí ló dé, kí ló dé? Sọ pé kéèyàn ti jọ wà papọ̀, ẹjọ́ sùn papọ̀, wà ká dìde, la'allaki nafisti, ok, bóyá ó ṣe haida bí haida rẹ̀ dé, yá ni alhaida. Faqalat na'am, wọ́n ní bẹ́ẹ̀ ní àríwí náà pé kò lè sẹ́ràn ṣúdí ala nafsiki izaraki, bàǹtẹ́ rẹ̀ dèé mọ́ bí abẹ́ rẹ̀, thumma udi ila madja'ik, ọya padà síbi tó sùn sí, wọ́n sọ lẹ́gbẹ̀ẹ́ mi ìfá pọ̀ ṣe haida tí ìbá sàti sábẹ́ kò sọ bára wòlé kára. Imam Malik ìpínlẹ̀ náà wà tọ́ èyí tí wọ́n fi parí rẹ̀. Imam Malik tún wá gbà wá hadith 130 130. Malik an-Nafi anna Ubaydullah ibn Abdullah ibn Umar, Ubaydullah ibn Abdullah ibn Umar, eléyìí jẹ́ ọmọ Abdullah ibn Umar, ọmọ ìkójọ ọmọ ọmọ Umar. Arsala ila Aisha ta yas'aluha, ibi tí mo ń lọ ní o, ó ránṣẹ́ sí Aisha ìyàwó ànábì. Imam Malik nígbà ọgbẹ́ eléyìí wá o.
Àti ìka Bukhari rárá.
Àti ìka Bukhari mọ́dàmọ́ ara rẹ̀ kó fi máa tó ń ṣe. Kò bá pè yín kẹ gbà fáfà yín ṣe mistake, kẹ ní ah, mistake ní lágbájá ṣe kàmúbọ̀. Tẹ́ bá ti wá gbà pé mistake ní tẹ́lẹ̀ náà bá gbà, tá a bá tún wá lè koko lórí ẹ̀ níṣẹ́, àwa náà lè ṣàbòsí. Àmọ́ náà wá lọ, njọ́ mi ò fò sọ̀rọ̀ Málíkì lónìí, njọ́ mi ò lọ àyà Kùránì kan, njọ́ mi ò tó láwọn lóga kan túbá kan torí pé ó fẹ́ dìfẹ́ǹdì àfa, ẹjọ́ fẹ́ wó lulẹ̀ papọ̀. Ọ̀bẹ́ lábùnà ọmọ ọ̀sẹ̀rẹ̀ ilẹ̀ Aisha taysa ọ̀rọ̀ sẹ́sẹ́ Aisha ń bí pé wọ́n hal yubashiru rajulu mura'atahu wa hiya ahid. Sáà pé bá ṣara tẹ́fẹ́ máa tútù kútù náà, ẹ bá ṣara mẹ́rin ẹ̀rọ máa ń ṣe lọ́dọ̀ àwọn aládìsí wọn tún kí ní kẹjákujàku wọn wí wọn dáradára wọn dáradára ká sọ pé ìbá ní tú ìwọ ń fẹ́ tú kí àwọn tó fẹ́ ṣe, wọ́n fẹ́ tú pé torí pé ọ̀nà méjì tí Kùránì ti lo bá ṣara ìbálòpọ̀ ló mìíní ń bẹ̀, so anyway tá bá ti rí náà kọ́ ìbálòpọ̀ látù sí ibi tá ti mistake nù o.
Pẹ̀lú fẹ́nu.
Ee, pẹ̀lú fẹ́nu òun náà ń bọ̀ wá bẹ́ẹ̀ o. Àwọn wàá sọ̀ tó mọ bá ṣàrọ̀ fún yín, ẹ́ àdẹ̀sọ tí Kùránì mìíní kò takora wọn, èyí lẹ mọ̀ọ́mọ̀ lẹ fẹ́ ìmpósì ìtumọ̀ ẹyọ kan ní ìtumọ̀ tí bá ṣàrọ̀ dé, ẹ fẹ́ máa fi sí contest tẹ́ ẹ bá ti rí àbí tẹ́ ẹ bá ti rí sódà yóò fi lùgbọ́ kò lọ. Ẹ̀yin náà wá pé kíní kan wá wọn wájú tó yẹ kẹ́ ẹ tú bẹ́ẹ̀, ẹ wà mọ́ sí yóò tú àṣírí mo fẹ́ tú ẹ̀gbọ́n kò dá wọn lójú wọn sọ bí tá ti rí ìrìkúrì fún yín, wọ́n mọ̀ mọ̀ ní ẹ̀gbọ́n tí wọ́n bó ṣe bí ìtọ́jú sí pé mo fẹ́ kẹ́nìkan àti pé a ó gọ̀ gan-an pé kò mọ nǹkan kan, kọ́dà gbẹ̀bí tó ṣe lọ́wọ́ kò mọ nǹkan débi pé gan ó mọ̀ wọn tó lọ gbàdí tó takò Kùránì wà kò ní rí. Ní tó fẹ́ proof nù torí pé òun rò pé bóyá òun lè present Imam Bukhari bẹ́ẹ̀. So yóò wá mọ̀ọ́mọ̀ yóò wá lọ lè tú Kùránì bákan, yóò wá ní ẹ̀wọ̀ bó ṣe clear tó yóò Imam Bukhari tó wá gbà kí kíní kan wà á lọ́rùn Níbi àdìsí ẹ̀ tí ò yẹ kó fi tú bẹ́ẹ̀, yòówó wá sí tú, tó bá ti á sì tú, òun ló wá tó àṣírí rẹ̀ lónìí. Àṣírí jàmádà tẹ́ gbọ́ lónìí, jàmádà, torí pé ó fẹ́ máa pìrìsẹ́ntì mọ́ Bukhari dídẹ̀rẹ̀ ni lọ́lọ́ fi ọmọ tó àṣírí tiẹ̀ náà pé dídẹ̀rẹ̀ dòní olóòtú sáà pé wà ló jẹ́ fáwọn kàṣí, wọn ò rójú tu jàmádà, wọn ò rójú tu rẹ̀.
Èyí tó sì fẹ́ padà gbà pé òun ní ṣé tẹ́lẹ̀ sọ̀rọ̀ mo ti sọ́gbà.
Wọn ò rójú tu ẹ̀ dòní olóyè, torí pé ẹni tó fẹ́ kàn fẹ́ ṣe náà kọ́, ọpọlọ tiẹ̀ ló kéré, ó wá fẹ́ fi hàn àwọn pé Imam Bukhari ọpọlọ ẹ̀ ló kéré. Wọ́n bí Imam Malik pé hal yubashiru rajulu imra'atahu wa hiya ahid, ìtumọ̀ ẹ̀ ni pé ǹjẹ́ obìnrin tiẹ̀ lè fara kín, ǹjẹ́ ọkùnrin lè fara kín ìyàwó ẹ̀, kó dì mọ́ ẹ́, kó kìí sẹ̀, kó fọwọ́ra ẹ́, tí bá ń ṣe haidọ̀ lọ́wọ́? Àwọn wà fẹ́ tú nítú pé só lè bá a lò bọ̀ tó ń ṣe haidọ̀. Ẹgbọ́n mi yé, wọ́n máa wọ̀ pé lùbí pé bóyá mo bá ṣọ́ra yẹn bá ṣọ́ra kò nítumọ̀ ní ju àbúrò lọ. Tó bá ṣe tó bá ti wá inú hadith yóò àti sẹgbọ́n Bukhari sọ pé wọ́n lè lọ́wọ́ àrò pọ̀. Pẹ́ṣà tá à ń bí ọ ni pé ṣé lédè Lárúbáwá tó bá ti lo bá ṣàrọ̀, ìtumọ̀ rẹ̀ gangan ní ìbálòpọ̀. Òun ló jẹ́ kó á hà ẹ̀ sọ tó bá wọn ha fún yín. Ẹgbọ́n wọn ò gbọ́ tó mẹ́sẹ̀ ẹgbẹ́ Imam Bukhari ní ti tú àṣírí yín. Imam Bukhari gangan fúnra yóò ti fèsì rẹ̀ tó mọ̀ sí ní ma pé ǹjẹ́ ọmọnìyàn lè faraké ìyàwó rẹ̀ tí wọ́n ṣe háìdì lọ? Faqalat Aisha sọ wípé lè tashudda izaraha, kó dé ìzárẹ̀ ala asfaliha, bàtẹ́ lórí ibi ìsàlẹ̀, that is ibi tí a bẹ́ wá, thumma yubashiruha insha'a, tí wọ́n lè faraké tó bá fẹ́. So Imam Malik ló gbélé yìí wáyé o, tó ní tó sì sọ pé tí Imam Malik ń gbà ló ní báàbù ma yahillu lirrajuli min imra'atihi wa hiya ahid, báàbù tó tọ́ fọ́mọ nìyàn lára ìyàwó rẹ̀ tí bá ṣe haidọ̀ lọ́wọ́. Ṣe bó ní ìwọ́n náà sọ ní Imam Malik ti àdísì jẹ́ clean, òun ló sì fọwọ́ kọ, òun náà ló fọwọ́ kọ báàbù yìí náà.
Ló sì fi súnmọ́ ìbáṣirò
àsílẹ̀ ìṣà pé tó bá sà ti dè nǹkan mọ́ abẹ́ sọ ti tán. So Imam Malik nù. So ìwọ tó wá ń parọ́ pé irú àwọn àdísì yìí náà wọ́n máa ń wọnú yàrá kà ní ẹ́, bọ́ bá mi èèyàn tí máa ń wà ní mẹ́lìsì Imam Malik. So tó bá ti débi ìwé lẹ́yìn sí yóò lè wọn jáde ní àbí yóò wá fi wọ nìkan àtàbúrò rẹ̀ àtẹ̀gbọ́n rẹ̀ yóò fi yín lẹ̀ síbẹ̀, àbíbò tó bá fẹ́ kàdísì kan tó wà sensitive.
Táyé ò gbọ́dọ̀ gbọ́.
Gbọ́dọ̀ gbọ́. Subhanallah. Tó kí wọ́n wá gbọ́. Ṣé agbọ́rọ̀ Malik?
Yóò tún tukutu bó ṣe wù láì
wòwe. Aláìwòwe. Mo ṣe agbọ́rọ̀ Malik mi dáadáa.
Bẹ́ẹ̀ ni sásọ yé.
Sáwọn èèyàn tán wò mí gbọ́ mi yé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn tán gbọ́ mi gbọ́ mi yé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Èyí mọ̀nà mo kọ́ fẹ́ fi proof ọ̀fọ̀ pé má parọ́ má máa mú Bukhari, má parọ́ mọ́. Imam Malik tó ní ọ̀rọ̀ Malik yìí ṣe dáadáa ń tẹ́ tó náà wí. Tọ́ kí wọ́n bọ́ sínú Bukhari. Sẹ́wọ̀n tó wà ń bẹ́? Ah, Ọlọ́run bá ń kẹ́ mọ́ Bukhari, bá ń sàlékún dárájà rẹ̀.
Àmín, àmín.
Ẹ́ ṣe rí tẹ́ bá wọnú Bukhari, ẹ lọ wo Kitabul Haid.
Ìsàsẹ̀jọ kẹ́ tó bọ́ sínú Bukhari, kan fún wa ní ìṣẹ́jú kan kẹ́ tó bọ́ sí Bukhari.
الدعوة النبوية، الدعوة النبوية، ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة. الدعوة النبوية، الدعوة النبوية، ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة. الدعوة النبوية، الدعوة النبوية، ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة.
Now.
Tọ́ a ti sọ̀rọ̀ ń pa Imam Malik àti tó gbà wá. Imam Malik sì fi sí báàbù. Báàbù kí ni tó tọ́ fọ́mọnìyàn lára ìyàwó rẹ̀ tí bá ń ṣe haidọ̀ lọ. So má parọ́ mọ́ Bukhari o. Má parọ́ mọ́ Bukhari. Bọ̀ bá ní nǹkan kan tó bá fẹ́ sẹ́tù pẹ̀lú Bukhari, dákun.
Má pàrọ̀ mọ́. Ìwọ sọ, bá ti sọ tán, àwọn onímọ̀ fún ẹ lésì. Tọ̀ kí n wá tó sọ kí ní kẹ̀mọ́kọ́ fẹ́ ká yanjú ní. Ṣé wọ́n sì ń lọ, wọ́n sì ń bọ̀ ẹ́n, torí pé problem wọn tán gbé sọ́kàn, problem yẹn ní í ṣe pẹ̀lú manhajù tí ò dáa tí wọ́n ní.
Ojú pọ́nà.
Yes, kí ló fà? Ṣe rá àwọn wọ̀nyí tán bá ti fẹ́ wọ́rọ̀ ẹ̀sìn wọn, tán bá ti bá Kùránì báyìí, tán bá ti tú ẹnu, tán bá ti túnú Kùránì nìkan náà ni wọ́n fẹ́ fi ṣẹ̀sìn. Kódà àwọn èyí tó wò pé ṣé túmọ̀ àwọn correct àbí kò correct. Ṣé ẹ rí kẹ́lìmọ̀ tó jáde ní àdíìsì tá a kà ní sàdí tó mọ̀ jáde nínú àdíìsì Bukhari, Muslim àti gbogbo wọn, kẹ́lìmọ̀ bá ṣàrà tó wà ń bẹ̀, torí pé wọ́n ti wọnú Kùránì ọ̀nà méjì tọ́nà bí tọ́lọ̀ ti lò ó, ìbálòpọ̀ ló mìnì ní context yẹn. So wọ́n ti gbé sọ wípé bá ṣọ̀rọ̀ lè mìnì kankan míì jù bálòpọ̀ lọ. Òun wá rí dúdú ẹ̀ pé Bukhari gbàdí ìsìnwá lọ pa kò ti rí títí mu Bukhari mọ̀ Kùránì. Ṣẹ́kọ́ òun mọ̀ pé kò mọ̀ pé Bukhari mọ̀ túmọ̀ eléyìí, ó tún mọ̀ pé túmọ̀ míì tó ń bẹ tí bá ṣọ́ra ní. Tó yẹ pé wọ́n ń dààmú ní pé àwọn lọ́gà tu àwọn sí tú, kò sẹ́ni kankan tó tu lọ́tọ̀ọ̀tọ̀. Kí ni túmọ̀ bá ṣàrọ̀? Ẹ́ kí ni túmọ̀ bá ṣàrọ̀? Ìwọ tó bá parọ́ pé bá ṣàrọ̀ ẹ̀ romance lómìnì jìmá lómìnì, kò mí ní jìmá nípìnlẹ̀, kò mí ní ìbálòpọ̀, kò sì mí ní romance kankan, kì í ṣètúmọ̀ ẹ̀gẹ́gẹ́ nípìnlẹ̀ nu. Gbogbo tíra lọ́gà, gbogbo màájìmù ní kò wò, kò mí ní ẹ̀. In tó mìíní gangan òun ni wípé elsọ́kùl bashorati bil bashara. Albashara tán pè bẹ́ẹ̀ ni skin wa yìí, skin ara wa yìí, ìta rẹ̀ náà pè ní bashara. Anytime tí skin bá ti ń kan skin, kí skin kan skin ní ń jẹ́ mubashara. Lédè nù, kò sẹ́ni kẹ́kẹ́ tí ń túwọ́ yìí.
Kì í kọ́kọ́ sí ìbálòpọ̀ náà.
Kìí ṣe ìbálòpọ̀, kìí ṣe romance, kìí ṣe anything. Má parọ́, má parọ́. Ìtọ́ mìíní gangan nípìnlẹ̀. Kọ́dà àwa náà máa ń lò ó. Tí wọ́n bá sọ fún yín sí pé ìtumì pé kí èsọ́kùn mọ́ta albasharati bilbashara, kí skin kan skin kárakára ní ń jẹ́ bẹ́ẹ̀ nípìnlẹ̀. Tọ́ bọ́sẹ̀ pé ìkárakára wọ́n lè ní extent. Ẹnu mi pé ìgbẹ́ extent yìí tó tọ̀, mo kàn fẹ́ fọwọ́ kan lọ. Extent yìí tó tọ̀, mo fẹ́ kí ìṣẹ̀ lọ. Ó lè dé bí yóò padà débi, ó lè dé bá lópọ̀. Torí pé ó lè dé bá lópọ̀ yẹn ni Kùránì fi lo wọ́ọ̀dùn ládàpè fún ìbálòpọ̀. Torí pé ọ̀rọ̀ bálòpọ̀ ni Kùránì ò fẹ́ là mọ́lẹ̀.
Allahu Akbar. Kìí ṣe pé ìtumọ̀ rẹ̀ gangan ni ìbálòpọ̀. Ó sáà ní dictionary ilé olè wò ó.
Èyí ò tiẹ̀ rújú, èyí ò rújú, gbogbo tó bá wò kó wò.
Kìí tó báwọn olùkọ́ wulẹ̀ túmọ̀ rẹ̀.
Mo ò tó irọ́ ló ń pa, Irọ́ ló ń pa, ìwọ náà sì mọ̀ bẹ́ẹ̀.
Ó níbi tó gbàdé bẹ́ẹ̀.
Ibi tó ti mọ̀ pé bẹ́ẹ̀ ló ṣe rí, òun ni pé àátó máa ń sọ again pé kí máa fi nǹkan pé mubasharatan, mo sì fi hàn mubasharatan, that is mo ṣe directly, kò sí wásítọ̀ láàrin èmi àtẹni. Báyìí ṣe program tó jẹ́ live nísìnyí tó máa fẹ́ kọ́kọ́ mubashir live.
Bẹ́ẹ̀ ni.
That is bẹ́ẹ̀ mi sáà ṣe ń ṣe ìrìn ní dọ́dọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Tá a bá wo kíní àwọn tó wọ́n tó máa ń ṣe ní Kaaba.
Bẹ́ẹ̀ ni.
Tí ẹ̀ wá wo life rẹ̀ máa kọ mubashir sí bẹ́ẹ̀ ni pé life Ṣé ìbálòpọ̀ náà àwọn náà túmọ̀ sí?
Life, that is- Dìndìnrín dìndìnrín, ọbẹ̀ bá kí ó jẹ́, ọbẹ̀ bá kí ó jẹ́ torí kó sàbẹ́ dìbẹ́ àfá rẹ̀.
Kódà bọ́ sẹ́lá ní pé ìbò ni kí n wá mọ́ bàbá mubashir bàbá ṣe immediately.
Bẹ́ẹ̀ ni. Máa túra rẹ̀ jẹ òpùrọ́.
Ó wá ní onítùmọ̀ rí.
Ìtumọ̀ láti Azar ló ti ń sọ̀rọ̀ ilé. Ó fẹ́ bá kí ó jẹ́ torí kó fẹ́ dìfẹ́ǹdì àfá rẹ̀. Má bá kí ó jẹ́ mọ̀nà. Ọ̀nà tó lè fi dìfẹ́ǹdì àfá rẹ̀ wà tí wò níyí tó ń wò níyí.
A tún kọ́ níyẹn.
Àákọ́ níyàn pẹ̀lú ògbọ́ Ọlọ́run kí n tó lọ lónìí fún ọ láwọn àfáàrò tó lọ ń parí. Àwọn oníṣèjọba fẹ́ nìkankan. Àmọ́ kí ló tẹ́ fẹ́ sọ àwọn àwámù nù?
Tẹ̀fẹ́ sọ àwọn èèyàn nù. Sọ́sẹ̀ mọ́bìnrin kò bá ń tú àwọn kìíní o.
Ìtàn pè bẹ́ẹ̀ ni pé kí skin kan skin ní jẹ́ mubashara, òun náà ni Kùránì náà lò fún, ṣùgbọ́n nígbà tó fẹ́ sọ̀rọ̀ jìmá, Kùránì kìnnáyà ni pé Pé ẹ bọ́n bá ti sọ yóò ti yé wọn.
Ìdàpè.
Kódà àwọn àfáà gan tó ń nóòtì ẹ̀ bẹ́ẹ̀. Tọ́ torí pé yìí nǹkan o ní kọ́ńtẹ́sì ìfẹ́ tó wáyé pé torí àmọ́ wá lò fún balòpọ̀ wà ní òkú ìbá ṣàrọ̀ ha gba mi náà bẹ̀ tó ní pé gàṣí àhá pé ó bá lòpọ̀, torí pé tí skin bá ti kan skin kò lè ní extend kò extend ibẹ̀. Àmọ́ náà pé nípìnlẹ̀ ẹ̀rọ ẹ̀kọ́ bá ṣàrọ̀. Ah ah, no, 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 no.
Kìí ṣe ìbálòpọ̀ ló túmọ̀ sí.
No, no, gbogbo mújàmù ni kò wò.
Gbogbo dictionary ayé.
Gbogbo ẹ̀ ní kò wò, sí èyí tó wà nínú ìsinmi.
Wọ́n padà túmọ̀ rẹ̀ débẹ̀ ni.
Tọ́ kó wá fi mọ̀ lóòótọ́ lọ́nà méjì tó ti appear nínú Kùránì pẹ̀lú ẹ̀rí, pẹ̀lú ẹ̀rí. Ẹ́ Ó mìíní jìmá ẹ́ tọ̀ ọ̀nà wo ló ti àbíẹ́ nígbà tí Kùránì sọ fún wa wípé wala tubashiruhunna, àwọn ìyàwó yín ẹ má ní mubashara pẹ̀lú wa antum akifuna fil masajid, máa tẹ́ bá ń ṣe ìtìkáfù mọ́sálásí. Sàgbégbé ara òpé ní ìbá ti ń ṣe ìtìkáfù èèyàn gbọ́dọ̀ bóbìnrin lò pọ̀.
Bẹ́ẹ̀ni.
Kọ́dà bó jẹ́ lálẹ́.
Bẹ́ẹ̀ni.
Àbí? So gbogbo àti gbàdájọ́ ọ̀la ní gbogbo ìbálòpọ̀ líle. Ẹ́ ó àbí?
Hmm. Hmm.
Àwọn táwọn àbá mi sọ pé ẹjọ́ bá àmọ̀ dájọ́ ni.
Ìdájọ́ yìí. Bẹ́ẹ̀.
Torí ẹ̀rọ àwọn nísà àwòtọ̀ bẹ́yàn bá bóbìnrin ló pọ̀ sí ìtìkáfù rẹ̀ bàjẹ́, tó bá tún wá ṣe mùbáṣọ́rọ̀ gbogbo àwọn nǹkan téèyàn máa wá lọ́dọ̀ obìnrin náà bá mùbáṣọ́rọ̀ gbéyàn náà.
Hmm.
Ẹgbẹ́ ṣe túnu pé mùbáṣọ́rọ̀ gbé pé kọ́dà kéèyàn kí ìṣòro ní ṣe ìtìkáfù gbọ́dọ̀ ṣe tó máa kílẹ̀ ilé ìwà láti bá ṣe lónà tí wọ́n bá ní tó mìíní lásán nẹgbẹ́ romance kí ní àkàn mùbáṣọ́rọ̀ mìíní pé kí skin kan skin tó fi wá dé extent, ó lè dé extent ìbálòpọ̀.
Hmm.
So torí pé òun ti mọ̀ pé àti mọ̀ pé ìdájọ́ ẹ̀ pé ẹ̀yẹ ẹgbọ́n mẹ́rin lọ́pọ̀ tó ṣe é ti ká kó ti gbé sún pé níta tí bá sọ̀rọ̀ bá ti wá báyìí kò lè mí nìkan kan mí ju ìbálòpọ̀ lọ. Ẹgbọ́n mi ibi tẹ́tí ń lọ́dún o.
Hmm.
Tọ́tẹ́ bá tó wọ àyà tó ń tẹ̀lé lọ sọ pé Kùránì sọ pé wal ana bashiruhunna wabtagu ma kataba Allahu lakum, pé tẹ́lẹ̀ Ọlọ́run ọbọ̀ wà láwọ̀ wá pé kábọ̀bọ̀ obìnrin yàwó wa lò pọ̀ lóru táwọn ń gbàwẹ̀ bọ̀ òun ti wá aláwọ̀ yìí sí fal ana nísìnyí bashiruhunna ẹ̀lì bá wọn lò pọ̀ ẹ́ torí pé kọ́ńtẹ́ẹ̀sì jẹ́ àmọ̀ pé ìbálòpọ̀ ní ṣe wọ́n ti rò pé wáyà kò lè mí ní nǹkan mi ibẹ̀ lọ.
Ọ̀rọ̀ ní. Hmm.
Tó àwọn tán wá stọ́dì Quran tán ṣe gbogbo ẹ̀ tán mọ̀ náà tán wo alfáàlù Quran ara wọn ni Raghib al-Asfahani
Hmm.
wọ́n ní tó àkànní al-Mufradat fi Gharib al-Quran. Nígbà tó sọ tán òun sọ wípé òun nísìnyí tí ó mú wá fún wọn ni pé gbogbo àwọn gbólóhùn tọ́lọ́run bá lò ní Quran kí ni ìtumọ̀ rẹ̀, kí ni ìtumọ̀ rẹ̀ lóde Lárúbáwá, kí ni ìtumọ̀ rẹ̀ ní Quran. Ẹ́ yóò kọ́ sọ asúlù ẹ̀fọn lédè Lárúbáwá, yóò wá sọ pé àmọ́ pẹ̀lú bí Quran ṣe lò nǹkan báyìí tó bá gbọ́ yé ń bò mí.
Hmm.
Ó ní wal mubasharatu, ìtí ń jẹ́ mubashara ní al-ifdahu bil basharatayn, kí skin kanra wọn ìtumọ̀ rẹ̀.
Hmm.
Àmọ́ wàkánà biha anil jima fi qawlihi ta'ala, ṣùgbọ́n wọn bá lò láti fi sàdá pé ìbálòpọ̀ níbi tọ́lọ̀ pé wala tubashiruhunna
Hmm.
àti qawlihi pé ana bashiruhunna wabtagu ma kataba Allahu. So ìwọ tó ní àwọn lóga àtúrà kan àwọn aládìsí tó kí nìkan kò sí nǹkan ìsọkúsọ ló ń sọ wọ́n náà sì mọ̀. Tọ́ ṣe wá rí bóun ṣe gbé sórí òun, ìtumọ̀ tó gbé sórí òun pé bóyá mubashara lè mí nìkan kan ju kí ni ìbálòpọ̀ lọ.
Ìbálòpọ̀ lọ.
Ẹ bá mú yàn lọ́wọ́, ẹ mú àyà lọ́wọ́.
Hmm. Hmm.
Sógbà tó gbé sórí ọwá wo àyà yas'alunaka anil mahid.
O ti kọ́kọ́ gbá pé mùbáṣára kò túmọ̀ sí nǹkan ju pé ìbálòpọ̀ lọ.
Ẹ ó sọ́rọ̀ kò nítumọ̀ mí in ló kó sí wàhálà sí òní òní yẹjú òní kálukú lọ tí ń bọ̀ wọn o.
Hmm.
Lẹ́gbọ́ ni wọ́n bí èèyàn tó fẹ́ra ní hadith tó lóun ò lè sọ pé sówà ní Bukhari àbí kò sí, òun náà pé láíláí kò lè sínú Bukhari pẹ̀lú ìtumọ̀.
Hmm.
Ṣùgbọ́n kò láṣì wá sọ bàbá sọ ní ṣàṣírí àfóòtú bẹ́ẹ̀ náà bá tó sọ ní ṣàṣírí tèmi náà tó ń tú.
N sì fẹ́ wàhálà.
Ní ìsìfẹ́ wàhálà gbọ́ kìíní lóun ò fẹ́ wàhálà kó ń fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀.
Hmm.
Ò fẹ́ wàhálà. Tọ́ ibi tí wàhálà gangan wà gangan ni kò má ṣàlàyé rẹ̀ aláfẹ́ fitna ti sákọ̀tù.
Hmm.
Wa inna jahannama la muhitatun bil kafirin. Ní Kùránì wí fáwọn kan. So ó ti mú ìsọwọ́ ó wá lọ ó wá àyà yẹ́sà lónìkàlì mahid ẹ mọ̀ gbọ́ pé wọ́n mọ̀ bí wà nábì nípa haidọ̀ àlètò pé wọ́n mọ̀ bí wà nábì ní ẹ̀jẹ̀ haidọ̀, wọ́n mọ̀ bí wà nábì ní ààyè ibi tẹ́ ní ṣe haidọ̀. Ẹ mọ̀ gbọ́ kúlí wà àdà wà ní ìgbà sùtánì àwọn kan ló pé ẹ̀gbin ni. Fàtàzì ló dé sáà fil mahid ẹ mọ̀ gbọ́ ẹ yẹra fáwọn obìnrin, àwọn kò tó pé ẹ yẹra fáwọn obìnrin níbi ààyè ibi tó ní ṣe haid tó jábẹ́.
Hmm.
Ó gbọ́dọ̀ túbá mi inú kó tún pé ẹ yẹra fáwọn obìnrin ní ààyè tó ní ṣe haidi ẹ́ àbí kó tún wípé ẹ yẹra fáwọn obìnrin níbi haidi ẹ̀jẹ̀.
Hmm.
Ó gbọ́dọ̀ tún pé ìtumọ̀ ẹ̀ ni pé ẹ yẹra fáwọn obìnrin kẹ́ mọ́ bá wọn ṣe. Tó lè bí ìrìnà kan tó pé ẹ̀rí ti fagilé yìí báwọn Yahudi wọ́n ṣe ni.
Qualify.
Bẹ́ẹ̀ni.
Àyè ẹ̀kọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Tọ̀ tá bá gbọ́ pé ẹ yẹra fáwọn obìnrin fil mahid, ẹ má gbọ́ ẹ yẹra fáwọn obìnrin ẹ má sún mọ́ bí ààyè ibi tán ní ṣe haidi ìyún jábẹ́.
Hmm.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Tọ̀ ṣe àmọ́ tóun ṣe òun ò mọ̀ pé bóun ṣe fẹ́ tú pẹ̀lú tó fẹ́ tú nísìnyí ní táwọn Yahudi gan ṣe gangan lòun fẹ́ káwọn mùsùlùmí ṣe.
Hmm. Hmm.
Yes. Ó ti gbé sọ́pọ̀ lọ pé wọ́n ní ká yẹra fún wọn. Bukhari wá ní èèyàn tó lè bá lò pọ̀.
Hmm.
Sẹ́wọ́n ẹ yẹra fún wọn.
Wọ́n sọ fún gbogbo mọ́sẹ̀ òkè tú tó àwọn tó mìíràn pé ẹyẹ ẹ má débi tí haidu wa aya ò mí nìjúbà lọ. Ó lè pé bá àyè ibi tí haidu ti ń jáde tó jáde, àbí ẹ má jẹ́ kí ẹ̀jẹ̀ ẹ̀yà fún ẹ má ní kankan sí pẹ̀lẹ́ aya àwọn ò mí nìjú lọ.
Ustaz, èmi gan gẹ́ẹ̀tì kankan lọ́rọ̀ yín ní ìsinyìí o, tó ní wọ́n ti pé ẹnìkan ti pè mí nínú àwọn èèyàn yìí tàjọ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ mo sì pé ní tó sọ wípé after romance yẹn gan ó tó takò.
Ibẹ̀ ni.
Nígbà òyìnbó àpò òyìnbó gbọdọ̀ gbọ́rú nǹkan yìí náà. Ó tún takò romance yẹn.
Irọ́ ni.
Ó sì ti ń pọ̀ àwọn síbi nǹkan táwọn Yehudi ń ṣe.
Ebo náà òun tún tó pé kí n tẹ̀ ká lọ súnà láti fi tún kúrá tẹ́lẹ̀, òun pé sọ pé wọ́n fàtẹ́sì ìlú ẹyẹ ra fún wọn, òun pé tó ń bá tún báwọn nísìnyí yóò tó jọ táwọn Yahudi gan sọ.
Allah akbar.
Òun ti wá ní sọ́kọ́ pé ẹyẹ ra fún wọn ni pé ẹ má nìkan kan ṣe pẹ̀lú wọn. Ó lọ sọ́kọ́ wà pé ní kúrá nínú ó wá fẹ́ fi bú dán Bukhari pé òun wá ní ẹni bá wọn lò pọ̀. Ẹ má gbọ́ ẹ ti gbọ́ mistake tó ṣe. Ó gbé bá ṣọ̀rọ̀ sórí pé jìmọ̀ lómi ìbálòpọ̀. Ó gbé pé ẹyẹ ara fáwọn obìnrin pé ìtumọ̀ pé ẹ má súnmọ́ wọn rárá, ó di méjì.
Bẹ́ẹ̀.
Ó wá fẹ́ lo àdíìsì tó sọ pé Bukhari bá yìí ó fẹ́ ó ta ko pé Kùránì sọ pé fa'tazilu nisa fil mahid.
Pé ẹ má sùn mọ́.
Ọlọ́run fẹ́ yẹra fún wọn. Bukhari wá sọ pé yẹn tó lẹ tó ṣe ohun tó fẹ́ ṣe nu, òun náà wá fẹ́ kan kàdíìsì Bukhari rí kó tó sọ. Bóun ṣe ní fa'tazilu tó lè gbé bá ṣara sórí, ó ti bá òun ti rẹ́ níta.
Ó bá ṣàrọ̀ ti wà lẹ̀.
Ee pé ìbálòpọ̀ lórí. Ó lè ní fa'tazilu pé ẹ yẹra fún wọn, èyí náà wà lẹ̀. Ó sọ pé gbogbo àdíìsì tó bá tako eléyìí irọ́ yóò jẹ́. Ibi tí mi sẹ́yìn nínú nígbà tó wá dénú hadith ẹmọ tó hadith ó wá rí níka hadith Bukhari yẹn kẹfì á lè mọ̀ pé irọ́ làwọn eléyìí ń pa. Nígbà tó wá ara hadith ẹmọ bá hadith òkè fi lè mọ̀ pé kò yẹ kó kalẹ̀ wípé hadith náà sọ pé bóyá kí n méjì. Imam Bukhari ní báàbù mubasharatil ahid. Ṣẹ̀wọ̀n bó ṣe rí orí Bukhari báàbù palẹ̀ bá òní àìdọ́sùn lòun tún sí. Torí pé mubashara òní nìkan kan mí lọ́dọ̀ rẹ̀ jù bá Ẹ̀dírí ní ìṣẹ̀lẹ̀ torí mú ètẹ̀ kan ká ọmọ yìí ọ̀ká ni.
Ìbálòpọ̀ lọ.
Bó ṣe rí báàbù pé ìlàkùn àdísì jágbàkú yìí tí kò á nìkan bá wọn haidọ̀ mubashara ahid mubashara ó fi áyà gbégbé wàlá ànà bá ṣe rówó ná wàlá mubashara ná ẹnu àtọ́gbé tó nínú. Bó ṣe bá mìíràn láwá lè ló fi kankan torí ẹ̀tẹ́ bá rántí tẹ́ bá wo kíní fídíò yẹn, òun lẹ́ ń gbọ́ pé àdásàdá kù bẹ́ẹ̀ sọ táǹkà.
Hadasana kù bẹ́ẹ̀ sọ.
Táǹsọ̀ kù bẹ́ẹ̀ sọ tí wọ́n mọ̀ pé òun kọ̀bísọ̀ ni kọ̀bísọ̀ pé wọn kò bá sọ wáyé ní pé àdásàdá kù bẹ́ẹ̀ sọ ẹ̀ wọ́n ní kù bẹ́ẹ̀ sọ sọ kù bẹ́ẹ̀ sọ kọ́ kú bẹ́ẹ̀ wá ni òpùrọ̀ òsì kù bẹ́ẹ̀ sọ.
Kù bẹ́ẹ̀ sọ bàbá aládìsí àgbà.
Bàbá aládìsí àgbà kù bẹ́ẹ̀ sọ kù bẹ́ẹ̀ sọ kọ́ àdásàdá kọ̀bísọ̀ wọ́n mú kárí jẹ́ wọ́n kàtí bá pé báàbù pé alẹ́bá orí haìsùn wọ́n ti gbé torí pé bá ṣọ̀rọ̀ torí inú Kùránì ni.
Ọlọ́ba tóbi o.
Sẹ́yìn kàmì ẹ̀ ń gbọ́.
Ah, Ustazu pẹ̀lú yín o.
Tọ́ òun ló fi ka hadith hadathana Qabisa hadathana Sufyan Sufyan al-Thawri an Mansur an Ibrahim an Aswad an Aisha qala nígbà tó kà tán kuntu àtẹ́sílú Aisha pé èmi ana èmi wà nàbí àsọ́sọ́ min ina'in wahid àmọ́ wẹ̀ nù fẹ́ǹsù kaná igbá kaná wà kìlánà jùnú táàmì jọ ní jẹnaba. The same hadith isnadu náà ni Bukhari wà ló pé wà kánà ya'muru ní ànábì máa ń pa mí láṣẹ fa àtàzìrù. Ṣe rí ó ti rí mubashara ààrẹ pé Bukhari tó bá dọ̀lọ́ máa ká fún pé tí Bukhari sọ pé tẹ́ẹ̀ máa ṣe àìdọ̀ ẹlẹ́ bá sùn kò tí ì ka hadith torí pé ó ṣọ́ pé tí mubashara tó dẹ̀ mí ní jùmọ́ kò sí tó kò ṣe tẹ́ máa pé báàbù mubashara ààrẹ báàbù kalẹ̀ báyìí ní ṣayọ́sùn kò tí ì ka hadith kó tó wò sáwọn pé kò sí torí ẹ̀ pé ní èyí wọ́ èyí lè mú ṣe ṣùgbọ́n tí ó pé mubashara ò lè mí ìtumọ̀ méjì yìí lọ náà.
Kò tí ì kàlẹ́bí kankan.
Kò tí ì kàlẹ́bí kankan ẹ gbà tó sáré pé mubashara ní Qur'an Qur'an bá ṣe rú náà. Sẹ́yìn bàbá wọn ni ẹ̀mọ́ rẹ̀ ń jọ òtẹ́ bá wo kí ni yíta pé wà káàmù ìyá àmúrù ní ànábẹ́ wà pa mí láṣẹ. Fa àtẹ́sì sẹ́yìn bó sí fa àtẹ́sì ó ti pé
ó ti bà
ó ti mọ̀ gbẹ́gẹ́dẹ́ ó mọ̀. Sẹ́yìn fa àtẹ́sì kò mọ̀ pé ìtumọ̀ pé yóò wá ní kí n fi bàǹtẹ́ sábẹ́ pé à tẹ́jú bá fi bàǹtẹ́ sábẹ́ kò sẹ́ bá ló pọ̀.
Allahu Akbar.
Ó ti pé àbọ̀wọ́ ìgbọ́sẹ̀ tó jẹ́ ó dàrú wọn ò rí yanjú. Ó dàrú wọn ò rí yanjú lẹ́ni pé bàǹtẹ́ dá wà láyé. Ó ní fa àtẹ́sìrò rẹ̀ ọ wà ní kẹ́ ń fọ abẹ́ láyé láyé wọ́n pé bàtàṣì lè fọ abẹ́.
Wọ́n gan mọ̀.
Wọ́n mọ̀ ṣùgbọ́n mo ti fẹ́ lẹ́yìn bùkọ́ ìbùbọ́sẹ̀ wà ní mo gbé lókè. Ó yà ti pé kí ni yóò lọ bá ipò tẹ́ ń tábà fẹ́ bá sọ̀rọ̀ tó gbọ́dọ̀ tó ń nígbà tó gbọ́dọ̀ ní kó tún kọ́ fún àbàǹtẹ́ tó fàǹtẹ́ fún abẹ́ ìgbó láti bọ̀.
Bí ká sọ pé obìnrin lo páàdì.
Ee pé ah Ọwọ́ ni fa àtàzìrò ẹ̀rí Bukhari.
Ọlọ́mọ bí access.
Fa àtàzìrò ní ọpẹ́ yóò wà ní kẹ́ ń fọ abẹ́. Ó mọ̀ pé kò lọ, but láyéláyé kò fẹ́ kan rò ó wípé
Pé fàtàzìrò wà ń bẹ̀.
Bá ṣàrọ̀ nìkan lórí mubashara ahid nìkan lórí.
Tó sì ti mọ̀ wípé ìbálòpọ̀ ló túmọ̀ sí lọ́dọ̀
lọ́dọ̀ ìdáhùn ẹ̀yọ̀ kábọ̀ èmi náà.
Allahu Akbar.
Tọ́ ní bàtà ìfìdí wàhálà lẹ́yìn tó ọkọ̀ tu ìtọ́ wí ni pé yóò wá ní kí n fọ abẹ́ lọ́wọ́ kọ́ wí. Ìgbà yẹn ọ̀gá ìgbà yẹn ìjìbọn lẹ́yìn lọ́gbà ọdún lọ́wọ́ ọdún lọ́ba tó di dàmọ́dá sẹ́yìn tó ẹgbẹ́ òun náà gbà àtàlù yóò lọ tó tó kọ́ bá tú bó ṣe kí n tú. Ìtumọ̀ ẹ̀ ni pé yóò wá ní kí n fi bàǹtẹ́ síbi ojú abẹ́. Ìtumọ̀ pé bí téèyàn bá fẹ́ dé tó fẹ́ dé bá àní débi ẹ́ àní débi, ọ̀yá fi bàǹtẹ́ síbẹ̀. Fáyò bá ṣírò ni yóò wá fara Kẹ́mi pẹ̀lú ìtumọ̀ mubashara tá a máa skin ó kara wọn òkè ní ilẹ̀ ní bí wọn Malik náà ṣe gbà wá pé báàbù máa yà hílò lè rọ́júlì mí ni murahatihi wa hiya ahid. So torí ẹ̀ pé fàtàzù dá wàhálà lẹ̀ torí ẹ̀ lọ́bi wípé Ẹgbọ́.
ọlọ́wọ́ aṣọ ilẹ̀ sọ lórí. So fàtàzù yẹn gẹ́gẹ́ tó wọ́n ti bà nǹkan jẹ́.
kẹrẹ́ tó kún wọn mọ̀ túbà rẹ̀ Èyí pé ẹni tí mo fẹ́ púrúfù wípé ó ní ká máa bá yàn sùn tó wá tó wà ní fàtàzù pé yóò wà ní kí n fọ abẹ́.
Torí pé tá a bá ìtúbọ̀ ṣe yẹ kó lọ, nǹkan ti dàrú.
Gba jìmọ̀ kọ́ lómìnir mọ́.
Allahu Akbar. Allahu Akbar.
Ó lẹ́gbẹ́ fàtàzù dá wàhálà lẹ̀. Wọ́n máa kéwú jù yàn lọ. Wọ́n lè yọ lódò bí hadith. Èyàn lè ní màmí kan, ó lè mọ̀ kan fún màmí. Ṣùgbọ́n sí ẹ̀rí kìí ṣe pé bóyá kéwú wọn ó lòdì lẹ́fù pé wọn mọ̀ tí wọ́n fàtàzù wọ́n mọ̀, ṣùgbọ́n wọ́n ti make claim tí wọ́n rẹ́dì fún.
Wọ́n ti sọ tí ò sẹ́yìn lẹ́fún.
Wọ́n ti rí, wọ́n ti gbégbé kúgbé sórí, wọ́n gbégbé kúgbé pé bá ṣàrò lè mí nìkan kan mí ìjòjì máa lọ.
Allahu Akbar.
Aláwọ̀kọ́ nù. Wọ́n gbé sórí pé fàtàzù ní sáà tẹ́lẹ̀ máa tó mí ní pé ẹ má fara kan obìnrin rárá. Ó di méjì. Tó bí ìbáni sáyọ̀ ó di méjì. So wọ́n ti wá tó ní bá lùmọ́ ṣàtà áhì nínú Bukhari. So báwọn ṣe ìtẹ́gbà tí wọ́n kà á tán, wọn kò fàtàzù. Ní fàtàzù fi di wàhálà
Ló fi wá padà ní kí wọ́n ní mi ọ̀gbọ́n lárúbáwá.
Mọ̀ túmọ̀ ẹ̀ náà jàmọ́dà wọ́n mọ̀ pé ìwọ̀n náà sí. Àmọ́ fàtàzù yóò ní jẹ́ kí kílẹ̀mù yìí lọ.
Àbí káyà lọ lọ́rùn.
Lọ lọ́rùn.
Bí tẹ́ sọ wípé kádìsì tó le, àdìsí ànábì tó lẹ́sẹ̀ lẹ̀, kó tó lè takò Kùránì, áyà lọ lọ́rùn.
Ibẹ̀ inú kájí ìgbẹ́ tí wà sọ̀hí tán nínú kó sẹ́ wípé àdìsí òkè kan wà sọ̀hí tó bá takò Kùránì lóòótọ́ wà sọ̀hí àbúwá sọ̀hí òtú tukutu àbí òtú Kùránì tukutu gbogbo nísìn méjì tó ṣẹlẹ̀ bí nísìn ó ti lọ tú Kùránì ní tukutu tó o wá fẹ́ wo hadith náà, hadith Bukhari tẹ̀tún wá gbàgbọ́ lóhùn tukutu ọba tó àṣírí rẹ̀.
Allahu Akbar.
Ẹ fa àtàzìrò bá di wàhálà. Ẹ wọ́n lé mi ọ̀gbọ́n lárúbá mọ́ máa fa àtàzìrò fa jàmọ́dá bó tẹ̀jẹ́ jàmọ́dá sọtúmọ̀ rẹ̀ ní kọ́ńtẹ́sì yìí bàbá bọ̀dá ẹ ọya fa àtàzìrò fa àtàjàmọ́dù àbí fáwọn jámìdù ni pé kí ni ṣé ẹwà gan ni túmọ̀ rẹ̀ ni àbí kí ni túmọ̀ sẹ́rí ẹgbẹ́ sì rí ṣe tú tó gbẹ́ gbé gbogbo sórí. So ńgbà tán ti rí bẹ́ẹ̀.
Ẹ ti fi rinlẹ̀ pé kì í ṣe pé wọn ò mọ kí ó débẹ̀ wọn.
Kò sí bá wọn bá yọ lódò kẹ̀kẹ́ wọn lódò fàtàzìrò ẹ̀mí mọ̀
Gbogbo àlọ́kùnrin àmọ́ ìzáàmù.
Àkò lè tó bá wọn, àkò lè tó bá wọn.
Ṣùgbọ́n sábà kẹfẹ́ kan kó kẹ nígbà tó kọ́kọ́ gbé sórí wípé mubasharo lè nítumọ̀ mí ju jìmáwù lọ.
Wọ́n.
Ọlọ́run dẹ̀ sọ wípé ká jìnnà sáwọn obìnrin tó bá sáré dọ̀lọ́wọ́.
Ó ti gbé mi tó instead tó yẹ kó fi súnà sí gáìdì kò fi ṣe pé ẹ̀hẹ́n ọ wá rí báàbù mubasharatul ahid nínú Bukhari, báàbù pé ó wá tún sí pé báàbù pé àlè bá olè haidọ̀ sùn.
Àṣẹ tí kàdí
Kò tí kàdí pé màá kà fún yín oníkọ́ ọmọ pé lọ́ọ́ wá nọ́mbà.
Ìyìn wá nọ́mbà dé.
Òwò nọ́mbà dé ọmọ pé wọ́n bá àdáwọ̀ náà kú bẹ́ẹ̀ sọ.
Ọsọ Kùbẹ́sọ̀.
Àtàfà àtọmọ tí ó náà. Ọmọ náà wọ́n ní kò bẹ́ẹ̀ sọ sọ kò bẹ́ẹ̀ sọ kọ́ kò bẹ́ẹ̀ sọ ni gbọ́dọ̀ ọ̀pọ̀ àṣùwà ni. So bẹ́ẹ̀ bá fi kò bẹ́ẹ̀ sọ pé kò bẹ́ẹ̀ sọ kọ́ kúbẹ̀ wa nù lédè Haúsá ìlà ní jẹ́ kúbẹ̀ wa.
Allahu Akbar. Kùbẹ́sọ̀ kọ́ kúbẹ̀ wá ni.
Kò bẹ́ẹ̀ sọ ni. Ẹ mọ̀ pé lẹ́bù tí yóò dé yàn náà ní ìfibò yín kò ẹ lè mọ̀ mí o, ẹ lè mọ̀ mí o, ṣùgbọ́n àmì ìtẹ́mi mọ̀ ní pé fàtázì ò rojú mọ́ lọ kọ́dẹ̀ ẹni tí ó bẹ̀rẹ̀ lé kí ó tó wà ní ìdájú mọ̀ tó fàtázì, ṣùgbọ́n ìtagbé sórí inú sẹ́rẹ̀.
Ìgbà tó wá débi ibẹ̀ yẹn.
Fàtázì yóò di dáre pé kí wọ́n á tú pé kí wọ́n wá ṣe àmánà pẹ̀lú Bukhari, wọ́n ti fánu kalẹ̀. Ẹ gbọ́, wọ́n ti fánu kalẹ̀ pé ọ̀rọ̀ yìí ò ní lọ oyin bọ̀bọ̀ mubashara mórí náà, mubashara mórí náà. Ẹ̀ bóòlù ṣe wá rẹ̀ tọ́ ní Imam Bukhari wá pé Aisha sọ pé ànábì sọ̀sán ya'muruni yóò pa mí láṣẹ. Fa attaziru, máa wá fi bàǹtẹ́ kọ́fà bí abẹ́ mi, torí pé òun ló lọ pẹ̀lú àyà fa'tazilu nisaa fil mahid. Láàyè ibi tán ṣe àìdá ìmọ̀dé bẹ́ẹ̀. Ẹ fàyùbá ni yóò wà fara kínni wà á na ahid ẹni ṣe àìdá ìwọ́n náà ti mọ̀ pé ẹni tán bá ní kó lo ìzáàrò a lè débi abẹ́ rẹ̀, tí a bá sì débi abẹ́ kò sí jìmá, kò sí ìbálòpọ̀. Ọ̀ ó ti gbé òun bá ṣọ́ra sórí pẹ̀lú mo ti sọ.
Allahu Akbar.
Ṣé gbọ́? Ṣé kí ẹ mo sọ pé mọ̀ Bukhari fún ààrẹ fún lé sí mọ̀ Bukhari kọ́kọ́ sọ ọ́ sí wèrè nígbà iná ẹgbẹ́ tó wọ́n tó ti di Jésù kọ́lẹ̀ ìlú tó náà lẹ́yìn pé wọ́n ní lágbájá sọ báyìí pé kí ló bá débẹ̀ Bukhari nù.
Allahu Akbar.
Ẹ Bukhari tẹ́lẹ̀ ò mọ̀ kí ẹ wà lórí ẹ ṣe jàmọ́dá.
Ọmọdé àtẹ́ o. Àkùsà jẹ́ tèmi gan tí mo ti mọ́ ṣàlàyé kíní yìí. No, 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 no. Àṣé wọ́n ti débi ìtásàrọ̀ ẹ pé ah túmọ̀ ìtásàrọ̀ yìí àti gómìnà lọ wáyé.
Àti fẹ́ ṣe jìmá pẹ̀lú ẹ̀.
Kò lè túmọ̀ sí i.
Ó sì parọ́ pé ẹ sọ fún ibi tí kò sọ pé ẹlẹ́bọ́ ẹni tí wọ́n sáré lọ́lọ́ pọ̀. Wọ́n ṣe tán, nọ́mbà nìkan wọ́n jọ wò pé ọmọ kí ó hadith nọ́mbà kí nìkan bá ń ta.
Wọ́n ti ìka gbogbo tí
bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà mubashara nìkan ló kọ́wò báàbù mubashara tó láàyè, ó sì tún mubashara sí jìmá. Torí ilẹ̀ fi gbígbà tó fẹ́ yíwó tán lẹ́yìn Buhari máa ń gbà wà ní kékeré tí ó dá yíwá.
Yóò wá kí sùnmọ́ mọ̀ bá náà.
Yóò máa fa poison sí báyìí, poison poison tí ó kàrí poison àbí ọpọlọ tiẹ̀ gan lórí poison. So ìtàn sórí nù. Ẹ̀yẹ tẹ́ bá ti mọ̀ ẹ mọ̀ pítí àwọn èèyàn ni. Tọ́ Imam Bukhari wá sọ báyìí. Tọ́ kẹwàá mọ́ tó wá ṣẹlẹ̀ kí wọ́n sọ fún yín kẹfẹ́ á lè mọ̀ pé gẹ́gẹ́ bí rúùlù tí wọ́n wà ládìsí ni pé Bukhari fún àìfẹ́ ní ilé sí.
Allahu Akbar.
Ẹ gbọ́, Bukhari fẹ́ ní ilé sí. Ọlọ́run.
Bukhari ò sì ẹ̀ tí wọ́n fi léyìí ó sì sọ.
Torí ẹ̀ fún ọmọ pé bóyá tako Kùránì mọ̀ pé láyéláyé òyà máa tó ń wí ni Bukhari fún lé sí. Ẹ níbo ni Bukhari sí fún lé sí? Ẹ àwọn ọmọdé ẹ̀bí wípé bóun Bukhari sí
Sọ bó ló ṣe fún lésì o. Àwọn èèyàn gan béèrè lọ́wọ́ pé bó ló ṣe fún lésì.
Bukhari ẹ bí kò ti mọ̀ pé irú àwọn olódò báyìí ó wà. Tẹ́ ẹ bá lọ wo Kitabul Haid mi Bukhari, ẹ al-Imam al-Bukhari Kitabul Haid, bó ṣe kọ́ nínú Kitabul Haid ní sìn hadith tó wà bẹ̀bí 39 hadith ni ní Kitabul Haid nínú Bukhari.
Ọgbà ọ̀rọ̀ tó sọ̀rọ̀ ń pa Nǹkan oṣù.
haid. Ee ẹ gbọ́, màá sọ ohun kí n sọ díẹ̀ díẹ̀ fún ọ kẹ́ẹ̀fì lè mọ̀ pé kọ́nà Bukhari kọ́ fún ẹ̀yìn ilé sí tó bẹ̀rẹ̀. Nígbà tí Bukhari sọ pé Kitabul Haid náà ní tó tẹ̀lé pé wa qawlillahi ta'ala àyà kan bẹ̀ wa yas'alunaka Mo máa yà yí mo sì mọ̀ túmọ̀ ẹ̀ kí n tó kọ́ àwọn àdísì wa ó túmọ̀ ẹ̀.
anil mahid.
Pé kìtáàbù fún ara rẹ̀ tó tẹ̀lé tó tí Bukhari bẹ̀rẹ̀ àrẹ pé wa qawlillahi ta'ala àtọ̀rọ̀ tó sọ pé wa yas'alunaka anil mahid, wọ́n máa bí ọ́ ń pa haidọ̀ àtàsìkò àtàyè tó ní ní haidọ̀. Ẹ́ kúlú àtà sọ pé ẹ̀gbẹ́ ní fàtàsìlú ní sáàfin mọ́ pé mọ́ mọ́ kọ́lọ̀ sọ o pé ẹ yẹra fáwọn obìnrin náà wá sáré ọ̀sùn bọ́ mo ṣe mọ̀ ọ́n náà kọ́ hadisi wá pé tó ní ká yẹra fún ni abẹ́rẹ́ máa wá bọ́ mádìsì wá ní.
Allahu Akbar.
Sọ̀rọ̀ tó ní ọ̀tàkó Kùránì, èyàn fi Kùránì bẹ̀rẹ̀ kìtáàbù.
Ìtí wọn rò bó tako Àwọn oníwò débi kìtáàbù náà.
Ó tako owó wá. Kò ní ẹni bí tẹ́lẹ̀ ní ìfẹ́ wọn kọ́ fún ni báàbù náà ni lálẹ́ wọn.
Wọ́n kọ́ fún ni.
Tí wọ́n bá lọ wo Kitabul Haid Bukhari tí wọ́n the first time tí wọ́n mú Kitabul Haid wa qawlillahi ta'ala yas'alunaka anil mahid qul huwa adhan fa'tazilu an-nisaa fil mahid. Bọ́lá wọ́n pé ila qawlihi wa yuhibbul mutatahhirin. Pé áyà yìí náà ni mo fẹ́ káwọn tí mo fẹ́ mọ wá mi kìtáàbù yìí ó máa ṣàlàyé lọ. Tó Bukhari mà tún máa fa'tazilu an-nisaa fil mahid. Ẹ yẹra fáwọn obìnrin láyé ibi tẹ́tí ń ṣe haidọ̀ lórí gbogbo àdìsí tí mú wá bẹ́ẹ̀ ní tí ó máa bá lọ.
Ayé àti òun lẹ́sọ kó takò àmọ́ ló fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tiẹ̀.
Ó túmọ̀ pé pẹ̀lú ó mọ̀ nǹkan kọ́dọ̀ kò ní ṣe báwú àmọ́ èyí ká dé bẹ́ẹ̀. Tẹ́wọ́ so Bukhari wa mú wa báàbù báwo ni haidọ̀ ṣe bẹ̀rẹ̀. Ṣe bá rẹ̀ bá àdìsí Bukhari bá mú wá, ẹ wà pé àdìsí wọn ń tọ́ka sí wípé kò sí nǹkan tó lè bá ẹni tó ṣe haidọ̀ ṣe o, ó lè bá lòpọ̀ nìkan ní o ìwọ́n mọ́ àdìsí tó wá pé ẹ̀wọ̀n bá àdìsí tó ń wá ní àdìsí 295, 296, 301. Bukhari pé haddathana Abdullah ibn Yusuf at-Tanisi. Àfáàgbà ọmọ kí wọ́n Malik àgbà ní Amara Misra ní wà tí rí tí Bukhari pé haddathana Abdullah ibn Yusuf at-Tanisi, kí ni ó tẹ̀lé? Haddathana Malik. Malik tẹ́ ní ọ̀hún ẹgbẹ́ àwọn àgbàkúgbà wà ọ̀dọ̀ Malik gan tó ní tọ̀ríkù Malik, ojú ọ̀nà Malik ní Bukhari tó nígbà díṣẹ́ wa.
Allahu Akbar. Àpáti pa ọkọ̀ mu wá nínú tí a Málíkì.
Tọ̀ríkù Malik tó ní Bukhari tó nígbà díṣẹ́ wa. Àfáà wa.
Ọ̀dọ̀ Málíkì làdísì gan tó gbà nínú Bukhari.
Àdísì mi bẹ̀rẹ̀ kìí sẹ́ ilé ìmí sáfà. An Hisham bin Urwa. An abihi, yani Urwa. Hisham an Aisha.
Imam Bukhari kuntu urajjilu ra'sa Rasulillah. Lóòótọ́ o lè táyà tó ní ká yẹra fún ní haidọ̀ tí máa ṣe haidọ̀ kò mẹ́rin pé kó yẹra fún kó má bàa sùn lórí o. Èmi báyìí ni mo ń bá nàbí ìyarun. Àìsàn pé èmi ni mo ń bá nàbí ìyarun wàhánà àhì tí mo lè ṣàìdà lọ. Tó mi pé nígbà pé ẹ̀ ṣàìdà kò pé ara ò lè kára. Buhari kọ́ mú ìwà pẹ́tọ̀ fún tó bá tí mo fi tú àyè báyìí. Tí èfi tú wípé ẹ yẹra fún ọba bá ní mo láti ṣe lè lọ ó fún wa. Ó tún mú mi wá pé kọ́dà tá àmì sọ̀sẹ́lá òun máa ń yarun fún tánà ìgbà tó ṣe èyí tí káàfù gan yóò na orí rẹ̀ síta báyìí. Pé kọ́dà wọ́n tó ní wà láti bá ṣe lọ́nà wà tó láti bá màsáyì tó wíwù náà. Ẹ́ mo tó rẹ̀ rí o pé àlejò sọ́lá yóò ṣe èyí tí káàfù mọ́sálásí bí pé mọ́sálásí ẹ̀ súnmọ́lé rẹ̀ yóò wá na orí rẹ̀ jáde sínú yóò wá sínú yàrá tèmi èmi báyìí ní ìmọ̀ bá wa ní ìmọ̀ yarun rẹ̀. Tẹ́mi dẹ̀ ṣáìdọ̀ lọ tó gbé ìfà pé mo ṣáìdọ̀ pé mi lè tọ́ọ̀ṣì ara rẹ̀. Bukhari tó mú mi wá. Bukhari tó mú mi wá pé báàbù qira'ati rajuli fi hajri imra'atihi wa ya ayé. Ẹ́ báàbù pé ọmọnìyàn ẹ̀kọ́ mọ́ gbọ́ ah Ọlọ́run kọ́lọ̀ máa kẹ́wọn Bukhari.
Àmín.
Ẹ́ Ibn Hazm
Kásá wọn kọ rahimahullahu ta'ala. Rahimahullahu ta'ala.
Ibn Hazm lórin kan tí mo láìkì púpọ̀ ń padà sọ̀rọ̀ orin wọn bá dijọ́ kan náà.
Inshallah. Tó wá ìṣẹ̀ bẹ̀rẹ̀ ní.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ibn Hazm sọ pé Ibn Hazm àná imúná anta an kutubil hadithi wa ma.
Ana imuni anta.
An kutubil hadithi wa ma.
Ana imuni anta an kutubil hadithi wa ma.
Ata anil Mustafa fiha min ad-dini.
Ata anil Mustafa fiha min ad-dini.
Ka muslimin.
Ka muslimin.
Wal Bukhari ladaynihuma.
Kal wal Bukhari ladaynihuma.
Shadda wara ad-dini fi naqlin wa tabyini.
Shadda wara Shadda wara ad-dini fi
dini fi naqlin. shadda wara ad-dini fi naqlin wa tabyini.
Fi naqlin Wa tabyini.
naqlin wa tabyini. Ẹjẹ́ nǹkan kàkà fi dà. Awla bi ajrin wa ta'dhimin wa mahmadatin min kulli wahyin ata min qawli suhnuni. Àdúrà Ibn Hazm wà ní tèmi náà fẹ́ fi sàdúrà tí mo dẹ̀ fẹ́ gbogbo àwa tá à ń ṣe súnà tá à ń kéwú náà kàfi sàdúrà. Ya man hada bihima ja'alni kamithlihima. Ya man hada bihima ja'alni kamithlihima fi nasri dinika mahdan ghayra maftuni. Fi nasri dinika mahdan ghayra maftuni. Pé Ọlọ́run ọba ìwọ tó fi Bukhari àti Muslim fi fa àwọn èèyàn mọ̀nà. Ij'alni kamithlihima, ṣe mí bí àwọn méjèèjì.
Allahu Akbar.
Ibn Hazm yaqulu hadha. Ya man hada bihima ij'alni kamithlihima.
Ya man
hada bihima ij'alni kamithlihima. Fi nasri dinika mahdan ghayra maftuni. Fi nasri dinika mahdan ghayra maftuni.
Ana imun anta an
kutubil hadithi wa ma
ata anil Mustafa
fiha min ad-dini.
Ata anil Mustafa
fiha min ad-dini.
Ka muslimin
wal Bukhari ladaynihuma. Shadda الدين في نقل وتبيين. شداء الدين في نقل وتبيين. أولى بأجر وتعظيم ومحمدة
أولى بأجر من كل من رأي من كل قول أتى من رأي سنون.
قول أتى سنون.
يا من هدى
بهما اجعلني كمثلهما.
يا من هدى بهما اجعلني كمثلهما في نصر دينك غير مفتون.
محضا
في نصر دينك محضا غير. Sẹ́fà tún bí يا من هدى بهما.
Ya man hada bihima, mo pè wọ́n Ọlọ́run tó ṣe pé wọ́n ló fi Bukhari àti Muslim.
يا من هدى بهما.
Imam Bukhari àti Muslim, ìwọ ló fa àwọn méjèèjì gáìdì àwọn.
اجعلني كمثلهما.
Ij'alni kamithlihima, ṣe èmi Ibn Hazm bí àwọn méjèèjì. Ibn Hazm bọ́ sọ lọ́pọ̀lọpọ̀ tó ní bí Bukhari àti Muslim mo fẹ́ di.
Ìwọ wá ní ọbẹ̀ dàbí ẹnìkan tí ò ṣe ní kọ̀bí sọ pé.
Kọ̀bí kúbè wá.
Kúbè wá tó pe kùbé sọ.
Pé Ọlọ́run ò bí Ibn Hazm ṣe lọ́pọlọ tó máa sọ̀rọ̀ Ibn Hazm fún akẹ́ wá fi lè mọ bí Bukhari ṣe tó. Bí Ibn Hazm ṣe tó ẹwà pé ó ní tó fẹ́ jẹ́ pé Ọlọ́run bí Bukhari àti Muslim ṣe tó fi wọ́n fi wọ́n wọn. Ij'alni kamithlihima.
Jẹ́ Ìmá.
kí n dídá méjì. Nasiri dinika mahdan
غير مفتون. في نصر دينك محضا غير مفتون.
Èmi ṣe wípé àwọn méjèèjì níbi ríran ẹ̀sìn rẹ̀ ṣe mahdan ní tí ó clear tí ní tí fìtínà ní bá mi bẹ́.
Ibn Hazmi.
Bẹ́ẹ̀ ni bó ṣe tó huwa huwa man huwa.
Àwọn tó bá tó Ibn Hazmi ni ó mọ tí ń sọ yìí.
Ẹ á sọ̀rọ̀ níbẹ̀ sẹ́ni.
Allah akbar, Allah akbar.
Yaman hada bihima.
يا من هدى به مجاني كمثلهما في نصر دينك محضا غير مفتون، في نصر دينك محضا غير مفتون. رحمه الله تعالى، رحمه الله.
So Imamu Bukhari mú wá pé Anabi sallallahu alaihi wasallam pé ó tún wá pé báàbù pé ọmọnìyàn lè ké Kùránì tó bá tún gbé orí lé àyà àyàwó rẹ̀, kọ́dà káyàwó rẹ̀ mọ̀ sí àìdọ̀lọ̀. Tẹ́gbọ́ pé ìtumọ̀ ẹ̀ ní pé pàtàkì ìlú tó wà bí àyà wọn o òkèlè má bàa lò pọ̀ ni. Imam Bukhari wá má dìísì wá ń bẹ̀ ẹ́ ó má dìísì pé Ànábì sallallahu alaihi wasallam kana yattaki'u fi hajri, Ànábì máa ń gbé.
ندعو إلى الله بالكتاب والسنة. الدعوة النبوية، الدعوة النبوية، ندعو.
Tá a bá kírun
Náà ká má bínú o, nẹ́tíwọ́ọ̀kì yẹn àwọn náà ti máa tàn bá nẹ́tíwọ́ọ̀kì fà, ṣùgbọ́n inshallah á ó máa yanjú very soon. Nẹ́tíwọ́ọ̀kì yẹn ló jẹ́ ká sáré wò pé sáré fẹ́ sọ àwọn àǹfààní kan tí ìfẹ́ kó fò wá ru ní tó fà á nìyẹn náà, Sheikh.
Tọ́ sẹ́mọ̀ wípé a ti sọ wípé Imam Bukhari fẹ̀kan fi àyà yìí bẹ̀rẹ̀, àmọ́ wọ́n ti gbé sọ́pọ̀ lọ pé mubashara kò lè mí nìkan kan ju jìmọ́ lọ tó pé Kùránì ló bẹ́. Èmi ò mọ̀ tí máa ń sàwọn èèyàn, a máa ń fojú kékeré wo Kùránì, a máa ń fojú kékeré wo hadith Ànábì. Bóòlù àti máa ń fojú kékeré wo? Ah, ó ní wípé torí pé Ọlọ́run bá lo kinní kan nu Kùránì bá kan ní síyáàkù kan ní contest kankan ní ẹnu òtúmọ̀ tó mìíràn náà. Tèmi náà bá fún ọ láwọn kan ò lè ṣe. Níṣẹ́ tí mo bá bí ọ pé àlàáfù kí ni ìtumọ̀ ẹ̀? A ní àmójúkú òní sọ̀ngbọ́n máa sọ pé nígbà tó lọ́wọ́ sọ pé kí ni yẹ́sà lónàkà máa yóò fi kún, wọ́n mọ̀ bí wà nábì pé kí làwọn mọ̀ ná, wọ́n mọ̀ bí ọ pé kí làwọn mọ̀ ná kúlẹ̀ láàfùwà sọ pé àfùwà sọ pé Ọlọ́run ní ká máa ná àmójúkú olómi ní àbí ṣé àfùwò ní ìtumọ̀ mi yàtọ̀ sámójúkú?
Tàbá wò wípé in tó bá sáà tàbá
Pé bá lè kọ́ ayé rẹ̀ bá ti bẹ́ẹ̀ láti máa tú. Pé ṣe bí n tásán pé àlàáfù ní pé èyí tó bá lékún lórí ìnáwó fámìlì yín àtàwọn tó jẹ́ túláàsì kẹ́ ẹ sọ fún ẹlẹ́fì ẹ sọ́dákọ̀ má sì tú mẹ́nu àbí. Mo bá bí ọ lónìí pé kí ni ìtumọ̀ àlọ́gọ́rì? Ó ní ìgbẹ́. Ṣé bẹ́ẹ̀ Kùránì ṣe lò? Kùránì lò nígbẹ́ o, ó kọ̀rẹ́tì nígbẹ́ bọ̀ pé ìgbẹ́ ló fi bẹ̀rẹ̀. Kùránì áwùjá àhàdó minkum minal ghaiti, àbí tẹ́nìkan nù yín bá wá láti gọ́ìtì, ṣé inú ìgbẹ́ ló ti wá ni? Ó torí bọ́nú ìgbẹ́. Ìtí jẹ́ gọ́ìtù gangan nípìnlẹ̀ níbi ilẹ̀ tó dẹ́, ilẹ̀ tó wà lẹ́lẹ̀ tí ò sí lókè, tó pé bẹ́ẹ̀ làwọn èèyàn máa ń lọ tán tí máa ń lọ lé ṣègbọ̀nsẹ̀. Létà lágbáwá wá promote ẹ̀ pé wọ́n wá ń lò fún gbẹ̀sẹ̀ gangan torí pé wọ́n fẹ́ sádàpè. Àdàpè ní Kùránì lò pé tẹ́nìkọ̀ọ̀kan yín bá ń bọ̀ wá níbi tó ti lọ ṣe ààyè ibi téèyàn ti ń ṣègbọ̀nsẹ̀ nínú igbó nílẹ̀ tó wà lẹ́yìn wọ́n ń pè ní gọ́ọ̀hìt gangan. Ẹ ṣùgbọ́n nígbà tó pé àbí tẹ́nìkọ̀ọ̀kan yín bá wá láti ibẹ̀ yẹn, ààyè ni wọ́n lò fún, ṣùgbọ́n torí kìnnáyà ni pé àbí ẹnìkan yín lọ lè yàgbẹ́. So ṣé bẹ́ẹ̀ náà bá ti wá gbéyàn náà ṣe bá rí pé ìgbẹ́ náà nípa ti di contest náà ó tún tún kútu àbí ẹ́. So ibi tá a ti ń lọ ni pé mo ní mo fẹ́ sáǹfààní kan fáwọn wa táwọn study hadith. Mo fẹ́ ká sáǹfààní nǹkan tó bá lọ kírun Maghrib náà àti tó tọ̀. Ṣé àgbẹ̀ ní sàǹbẹ̀rẹ̀ pé ah, kí ló dé tó ṣe wípé bó láti mọ̀ pé bó bá ní kó o tú pé kéèyàn yẹra fóbìnrin pátápátá tí máa ṣe haidọ̀ báwọn Yahudi ni, bó láti mọ̀? Imam Muslim gba àdìsí wa, ẹ̀rọ àdìsí tó ṣàlàyé, Imam Muslim gbà wá, Abu Dawud gbà wá, Tirmidhi gbà wá, ẹ́ ẹ̀gbọ́n Muslim, Abu Dawud, Nasa'i, Tirmidhi, Ibn Majah. Bukhari nìkan ni ò gbà wá. Bá bọ́tà sí wọ́n dàrẹ́ ti kí ló dé tó kó nǹkan lè bá mú wá? Ó rí ní mọ́ bá wọn láti ṣe ń ṣe ní tí Bukhari ò fi mú wá. Mo ní ìfẹ́ kẹ́ tó ẹ̀ sáwọn tó bá ṣe ń study hadith, anybody tó bá gbà mú ní tí fún ee mo fẹ́ wò bóyá lóòótọ́ hadith àwọn èèyàn ń study rẹ̀. Ẹ́ Imam Muslim sọ pé mo fẹ́ ka ìsáàdì mọ́.
Sọ́sẹ̀ jọkẹ́ tó sọ ọ́, nẹ́tíwọ́ọ̀kì yẹn tún ti fẹ́ mọ̀ sí bákan. Kò dẹ̀ ní wù mí kó wọ́n jẹ́ pé kinní yìí yóò kàn lọ bẹ́ẹ̀, ó ti ń gbé rẹ́dì.
الدعوة النبوية، الدعوة النبوية، ندعو إلى الله.
ندعو إلى الله بالكتاب والسنة. الدعوة النبوية، الدعوة النبوية، ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة. الدعوة النبوية، الدعوة النبوية، ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة. الدعوة النبوية، الدعوة النبوية، ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة. الدعوة النبوية، الدعوة النبوية، ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة. الدعوة النبوية.
Tọ́. So ẹ rí pé mo sọ fún wa pé kéèyàn sọ pé
Káwọn bínú nẹ́tíwọ́ọ̀kì ni o.
Tó pé béèyàn bá ṣe ẹni tí ń ṣe háìdò pé kó mọ́ sún mọ́ rárá, pé àwọn Yahudi ni wọ́n ń ṣe rẹ̀. Hadisi sì wà tó wà lórí ẹ̀. Hadisi Imam Muslim gbà wá, Tirmidhi gbà wá, Abu Dawud gbà wá, Nasai gbà wá, Ibn Majah, Ibn Bukhari nìkan ló gbà wá. Àgbà kó hadisi wá dàrẹ́ tí kí ló dé tí ò wá gbà wá, òun mo fẹ́ fi sàwọn tó lábẹ́ ìlú láǹfààní. Tọ́ Imam Muslim sọ wípé hadathana Zuhair ibn Harb kẹsàríkà, hadathana Abdurrahman ibn Mahdi, hadathana Ahmad ibn Salama an Thabit, hadathana Thabit an Anas, pé àwọn anal Yahud, àwọn Yahud táwọn obìnrin bá ń ṣe haidọ̀, lam yuwakilu, àwọn ìjọ jẹun papọ̀, wala yujami'una fil buyut, wọn ìjọ wà nulẹ̀. Fasala ashabu nabiyyi sallallahu alaihi wasallam nabiyya sallallahu alaihi wasallam, àwọn sàbí ànábì wá bí ànábì. Fa anzala Allahu ta'ala, Ọlọ́run wá sọ àyà kalẹ̀ pé wa yasalunaka anil mahidi, wọ́n mọ̀ bí wọ́n pa mahidi, àsùgbà tó mi máa ṣe haidọ̀ àbí haidọ̀ obìnrin kankan ní ẹ̀jẹ̀ yẹn, àwọn kan tó bá àbí àyè bí ti ń ṣe haidọ̀. Kúlúwọ́ a sọ pé ẹgbẹ́ ni fa'tazilu nisa, ẹ jìnnà sáwọn obìnrin fil mahidi, láyé ibi tẹ́ ti ń ṣe haidọ̀. Sọ̀rọ̀ pé bàbá tún pé à ẹ jìnnà sáwọn obìnrin máa ń ṣe haidọ̀, kápá ẹ jìnnà sí wọn bá wọn ṣe kankan ká tu bá ń bú ọ̀sẹ̀ fẹ́ fọpọlọ tù dé parí aya ànábì sọ̀sọ́ àwọn ni àà so orí aya yìí ìtumọ̀ tẹ́ pé isna'u kulla shay'in, gbogbo nǹkan lè ṣe pẹ̀lú wọn illa nikah, ẹ má bá wọn lò pẹ̀lú gbogbo nǹkan. So tó bá yẹ gbogbo nǹkan wá ní òun náà làdísì tí Imam Bukhari náà gbà wá tó sọ pé Aisha ọba ní sọ̀sọ́làm tó bá fẹ́ ṣe mubashara pẹ̀lú wa, ìwọ ti wá pé mubashara jìmá ní olùkọ́ pé ó takora wọn pé mubashara yìí omi ní ìbálòpọ̀, ta ló sọ báwọn fún ọ? Gbogbo màájì, gbogbo díṣánná ilé ayé yìí náà lọ́lẹ̀ wà lájọ tó ti bẹ̀rẹ̀ sí kọ́ èyí tó kọ́ nísìnyí lọ́lẹ̀ wò túmọ̀ mubashara ń bẹ kò mí ní ìbálòpọ̀ ìpínlẹ̀ ní tó mìíràn pé kí skin kan skin, kí ta skin kan skin, àmọ́ ní context mi wọ́n lè wá extended kó bá ìbálòpọ̀ lọ, cause kò sí bó ṣe báyàn lò pọ̀ tààrọ̀ ní ká. So ẹ̀sìn àwọn kúlẹ̀ ṣe ìlànà nìkan ẹ̀sìn gbogbo nǹkan fi nìkan. Àdìsí gẹ́gẹ́ mo sì sọ pé tó wá pé àwọn bá bá mọ̀ Bukhari bá ti má ti sí wájú kò bá ti yẹjú rẹ àbí àyíbò ni ó yẹjú aláwọ̀ kan náà because àtàzìrò wà mẹ́, kò sí nǹkan tí bá àtàzìrò mi kò sí mú àyímọ̀ tẹ̀lé bí dàrú ìrọ́lẹ̀ ń pa bàjàmẹ́dá ẹ̀gẹ́ni kankan wọ́n ní ìmọ̀túnmọ̀ lágbáwá kì í ṣe bẹ́ẹ̀ tó ṣe ọ́ ni pé o ti gbé sọ́pọlọ pé mubashara ò lè mí nìkan kan mí jù bá lùpọ̀ lọ, pé torí pé lọ́nà méjì tó ti wá nu Kùránì nǹkan tá a fi tú nu ní tó ṣẹlẹ̀ ní ara burú pé kéèyàn sọ pé èèyàn ò ní lu súnà nábì nù. Ó ti kọ́kọ́ gbé Kùránì náà, ó ti tú fúnra rẹ̀, ó ti rò pé nígbà tó bá ti rí wọ́n sọ máa tú náà nù. Ó wá ní fa àtàzìrò tako Yorùbá ṣírò tó fẹ́ tú ah bó aláàbò lè ṣe àwọn báyìí ló fi ní fa àtàzìrò fi di iṣu. Kì í ṣe pé wọ́n yóò lódòdó lẹ́fù àtàzìrò. Èmi ń sọ fún yín láàrin èmi àtọ́lọ́ láíláí àwọn onísàbòsí fẹ́ nìkan kan, kì í ṣe pé báwọn náà ní kéwò yẹn lóòdì lẹ́fù pé àmọ̀ tó fa àtàzìrò náà.
Ó fẹ́ hàn kankan ni.
Pé á tí mo bá tún fa àtàzìrò bẹ́ẹ̀ kí n ṣe tú nísìnyí yóò da nǹkan tí mo kílẹ̀mù Jẹ́ pé Bukhari sọ pé a lè máa bẹ́ẹ̀ tí ní haid lò pọ̀. Ní pé fàtàzírò yóò ní kí n fọ abẹ́. Abẹ́ ìpín pẹ́pẹ́ fọ abẹ́ tí fọ abẹ́ lọ́kọ́ pè lákọ̀ọ́kọ́. So ń gbàgbé fún àwọn ọmọ àjùmọ̀ ní jàmọ́dà yẹn, ṣé jàmọ́dà náà fọ abẹ́ náà, jàmọ́dà náà tó mìíràn? Ẹ́ nígbà ní bọ́ọ̀lù jàmọ́dà sí mìíràn fọ abẹ́.
Jàmọ́dà gòsẹ̀ kò túmọ̀ sí pé Yóò wà ní kí n gbẹ́.
Kí n gbẹ́.
Yóò lọ gbẹ́ abẹ́ mi.
Yóò gbẹ́. Ok, Ọlọ́run àníbi fẹ́ bá lò pọ̀, yóò wà ní kó lọ lè gbẹ́ jàmọ́dà. Ok, ọ̀ya nǹkan gbé sí wọ́n rẹ̀, ṣé fàtàsù kọ́ lóye, so fàtàjàmọ́dà ní àbí fàwùjámídù ní àbí fàwùjámídù àbí kí ni yóò jẹ́?
No.
So torí wọ́n ti rí òun ló fi pé fàtàsù fi dá wàhálà lẹ̀, wọ́n mọ kí ó jù bá wọn lọ níbi lẹ́bù eléyìí kò lè rújú tó wà. Lẹ́fi pé gbogbo èèyàn tó dá sí ọ̀rọ̀ fàtàzírò pátápátá òun kálukú yọwọ́ ni. Náà ṣe ń tẹ́lẹ̀ kí n sọ bẹ́ẹ̀ náà ni pé mùdí ṣe kí ló lè tó bẹ́ẹ̀, kí ló lè tó bẹ́ẹ̀ tàtà ní mọ́ta. Ṣùgbọ́n mistake yẹn bí nǹkan tó fẹ́ fi establish ni pé mo fẹ́ fi hàn yín pé Bukhari sọ pé ànábì ní a lè máa bọ́ ní haidu sùn tí bá ń ṣe haidu, torí pé ó ti kabáṣà. Tọ̀kọ́ fi wá lè mọ̀ páwọn aládìísì gbogbo ẹ̀rọ ló sì mọ̀, kò só ní lógà kankan tó tún tẹ́ tún mẹ́mọ́dà mara yín rọ́ ló ń pa àwọn lógà tó bá àwọn kìnnìkan kan, àwọn tó ń bí pé kìnnìkan kan ní lámsù lámsù kọ nábùsù. So àdìsí mo sọ pé bó ṣe direct pé ìsináwó kò lè ṣe gbogbo nǹkan ní ṣe ìlànà nìkan àfi ìbálòpọ̀ nìkan, ẹ má bá wọn lò pọ̀. Imam Muslim mu wa, Abu Dawud mu wa, Nasai mu wa, Ibn Majah mu wa, gbogbo àwọn márùn yòókù ló máa mú, Bukhari kan ní ọmọ wa. Àdìsí wa direct lórí tí Bukhari fi mu wa. Káwọn èèyàn tán bá jẹ́ tó lábúlé nǹkan máa rò kalẹ̀ pẹ̀lú ògbó Ọlọ́run, anybody tó bá gẹ̀ẹ́tẹ̀ credit 1,000 kákan fi káká fi dúpẹ́ fọlọ́run bá Ọlọ́run àdúpẹ́ o pẹ̀lú àwọn ìmọ̀ yìí ni wọ́n ṣe láwọn afá àti wa.
الدعوة النبوية، الدعوة النبوية، ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة. الدعوة النبوية، الدعوة النبوية، ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة. الدعوة النبوية، الدعوة النبوية، ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة. الدعوة النبوية، الدعوة النبوية، ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة. الدعوة النبوية.
Náà ká má bínú torí tọlọ́run o. So nẹ́tíwọ́ọ̀kì yẹn àròkó pàtàkì kárí pé àwọn èèyàn jẹ́ àwọn àǹfààní ohun tí Ustaz fẹ́ sọ náà ṣe.
So mo ti sọ pé mo sọ question wípé àdíìsì tó sọ wípé ókè bóbìnrin bọ́lọ̀ bá sọ pé fàtàsí ní sáfìlì máa nígbà táwọn yahoo tó pé táwọn bá ti tó bóbi obìnrin bá ti ṣe háìdọ̀ wọn kókó lé ni, wọn ò ní bá jẹun, wọn ò ní bá sunú lé. Bó o láṣẹ Ọlọ́run aṣọ àyàkálẹ̀ pé ọ̀dà fàtàsí ló ní sáfìlì máa hìdẹ̀ ọ̀dà kí ni ìtumọ̀ rẹ̀? Ànábì ní ìtumọ̀ rẹ̀ pé isna'u kulla shay, gbogbo nǹkan lẹ́lẹ́ ṣe pẹ̀lú ìlànà nìkan, ẹ má bá wọn lòpọ̀ lábẹ́. Tó àdíìsì wa direct tó tú àyà tó dẹ̀ wà sahih. Imam Muslim gbà wá, Abu Dawud gbà wá, Nasa'i gbà wá, Ibn Majah gbà wá, Tirmidhi náà gbà wá, Bukhari ó gbà wá. Ṣé kò wá sahih lọ́dọ̀ rẹ̀? Kí ló dé tí Imam Bukhari fi fẹ́ bó ṣe wà láyé tó fi sá fún? Ẹ̀yin tó bá jẹ́ tó láwọlé ẹ máa wá lọ pẹ̀lú ògbó Ọlọ́run tí mo ti sọ, mo promise ẹ̀ tó bá ṣe get ₦1,000 credit that transfer. Ṣùgbọ́n ká tó fi kún kó tó pé question máa wọlé àbí tó bá ṣe pẹ̀lú ògbó Ọlọ́run tá bá kí àbí Tàbá kí mẹ́gírìbù tán ẹ̀ fún one time, ẹ̀ fáwọn èèyàn one time pé láàrin ìgbà ó sígbà A kì í máa gbé láìpẹ́ yìí.
Tàbá kírun tán. Inshallah, bí àwọn sheikh wa bí wọ́n ṣe sọ wípé pápádà tá a fẹ́ béèrè ìbéèrè, so tá a bá kí ìrun mọ́gìrìbì tán, a máa continue, bóyá yóò wá jẹ́ bóyá apá kẹrin láwa pè dàbí náà sì láwọn bá lọ.
Ó lè jápá kẹrin náà.
Ó lè ẹ̀ so tá a bá kírun tán òní yìí, network, mo ṣe sọ network yẹn ló jẹ́ ló pẹ́ ló jẹ́ pé ká a fẹ́ bẹ̀rẹ̀ ní 4:30, so káyè lè bàgbà àwọn sheikh láti sọ̀rọ̀ bọ̀ tí wọ́n ti sọ̀rọ̀ àti bẹ̀rẹ̀ rárá.
Àti ìbẹ̀rẹ̀ o.
Àti bẹ̀rẹ̀ o.
So gbọ́ ẹ, so kó fi wá lè mọ̀ pé wọ́n mọ nǹkan tí wọ́n ń sọ. Ogún ẹ ti mọ̀ torí pé ẹ̀yin gbé gbẹkúgbè sọpọlọ. O ti rí bá ṣàrà nù Kùránì òtún báyìí, ẹ̀ lọ́wọ́ pé kò lè mí níbẹ̀, kò lè mí nìkan mí níbẹ̀, tó bá ti bẹ́ẹ̀ náà ló ṣe máa tú. Ẹ̀yin kọ́dà nù Kùránì gan, o lè rí ọ̀rọ̀ ẹyọ kan lọ́nà méjì tí ò ní túbá kan náà. Nísìnyí tí mo bá sọ fún ọ nísìnyí pé ẹ ràbí wàjẹ́ rajulun min aqsal madinati yas'a, ọkùnrin kan bọ̀ wá látẹ̀yìn ìlú láti ibi tó yíyàn ń sáré wà yásá sáré ní àbí tí mo bá sọ fún ọ pé wa an laysa lil insani illa ma sa'a, ṣé ìtumọ̀ ẹ̀ náà pé kò sí fọ́mọ nìyàn àbí tó bá sáré?
Ìlànà sáà.
Kọ́nà nù Kùránì sẹ́ lọ́nà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀pọ̀ wà tó ní túbá kan náà. Àbí ṣé ìtumọ̀ tó sọ ni pé Ọlọ́run ní ọ̀rẹ́ lọ sí júmọ̀ àgbọ̀dọ̀ máa sáré lọ ni, ká sáré gan, ká mú eré, ká mú race tó gbọ́dọ̀ sọ pé ìlànà díẹ̀ lè sọ láti fi yọ́mìlì jùmọ̀ fásáò ila dhikrillah fásáò pé ah bí sàábọ̀ ni.
Ila dhikrillah.
Kọ́dà nù Kùránì sẹ́ o lè rọ́wọ́ ọ̀rọ̀ kan tó pé Ọlọ́run lè lò lọ́nà mẹ́ta pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni bó ṣe tù ká tó wá sọ hadith. Ọwá ti rí bá ṣàránù Kùránì, ọwá gbé sọ́pọ̀lọ́ wá ń dọ́pọ̀lọ́ ẹ̀ẹ́n àwọn lọ́gà àti báyìí lúgò tù kankan ìtukùtù ló ń tu. Ìtumọ̀ bá ṣọ̀rọ̀ lédè Lárúbáwá ni pé kí skin kan skin ó lè wá wá ẹ̀.
Ó kàn ń kọ́ mi ni ó sọ pé.
Náà láti ṣàlàyé pé àwọn tí wọ́n ń gbé àwọn àfá ẹ̀sìn wọn máa tí wọ́n ń ṣe, wọ́n sì mọ̀ túmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n mọ̀ túmọ̀ ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Imam Bukhari gba hadith 5240, hadith 5241, kitabu nikah. Then Abu Dawud náà gba 2150, Tirmidhi náà gba àwọn àtàwọn yòókù. Ó ní Ànábì sallallahu hadith Abdullahi ibn Mas'ud sọ pé la tubashiru al-mar'atu al-mar'a. Ha ẹlẹ́ka ní la tubashiru, ẹlẹ́ka ní la tubashiri, la tubashiru al-mar'atu al-mar'a. Ṣé pé kí n túwé kóbìnrin kan kó má ní close contact pẹ̀lú obìnrin kan báyà tó pé wọ́n jọ máa ń wà nulẹ̀, àwọn obìnrin ò mọ̀ nílò àwọn jù báwọn ọkùnrin ó ṣe lóbìnrin lọ. Bóyá ó ti wá rí tán pé ah, orí skin rẹ̀ pé ah, ẹni yìí fáyọ, ó rójú rẹ̀ pé ah, ó rí ara rẹ̀, ó rí gbogbo ẹ̀ tó pé òun ní close contact. Ìtumọ̀ la tubashiru al-mar'atu al-mar'a. Pé anytime tóbìnrin àtobìnrin bá jọ wà lójú pé wọ́n ríra wọn tán, àti pé wọ́n sí òrùn ara wọn bọ̀ wọ́n láwọn nǹkan táwọn ọkùnrin lè má rí. Tóbìnrin yẹn wá sọ pé òun rí tán, fatẹ̀nà àtàhà li zawjiha, kóbìnrin yẹn má máa wá ròyìn obìnrin tó rí fọ́kọ ẹ̀. Ẹ̀ ka annahu yanzuru ilayha, bí pọ́kọ rẹ̀ ń wò ní pé ah, lábájá síta kí nǹkan àbí ìyá nígbà tó wọ́n pé ah, tẹ́bárí ojú rẹ̀ báyìí, tẹ́bárí níbi ike ẹ̀, tẹ́bárí.
Umu Salima kọlà.
Ó kọlà, ó sì báyìí pé má máa pò obìnrin tó ní kọ́ńtáàtì pẹ̀lú, má máa ròyìn ẹ̀fọ́kọ rẹ̀ bí pọ́kọ rẹ̀ wọ́n ń wò ó wáyé pé ah, ó ròyìn ojú rẹ̀. Question ni pé bá ti sì ṣe wà yìí, ṣé túmọ̀ tí pé kóbìnrin má bóbìnrin lò pọ̀ ní ń wí?
Pẹ̀lú tó wà wájú yẹn, kó má máa lò pọ̀ sọ fọ́kọ rẹ̀.
Ebe sọ kóbìnrin má bóbìnrin lò pọ̀, kó má máa ròyìn fọ́kọ rẹ̀, fọ́kọ rẹ̀ ń wò. So Ìsìlámù náà ní kóbìnrin bóbìnrin lò pọ̀.
Bá ṣàrọ̀dọ́ àdísì.
Wọ́n mọ iná ní iná ló wá dàrú pé wọ́n máa gbọ́ kí dídì ní wọ́n pé àwọn aládìsí wọ́n tu ní ìfarakí ẹ̀yìn kan.
Àwọn onílùgọ̀ wá tu sí jìmá.
Ẹgbọ́, so ìtumọ̀ ẹ̀ náà ni pé jìmá. So níbí báyìí náà wọ́n mọ ìtumọ̀ tí bá ṣàrà ni pé ẹni téèyàn bá rí tí ò sí wá sítọ̀ tí ò sí gàgá mẹ́, àbẹ́ni téèyàn bá ṣe, àbẹ́ni téèyàn bá ní kọ́ńtáàtì pẹ̀lú. Láàrín sọ pé kí ní ṣe mubashara ni pé mubashir pé bí ṣe ń wáyìí náà ní ṣe ń dọ́dọ̀ rẹ̀.
Jésù àtúbàṣẹ́rù.
Ẹ̀hẹ́n. So kí là ń dààmú ara wa sí ní fàtàṣì ò fi lọ, kò sí bóun ní kí ó ṣe wá lọlẹ̀ sílẹ̀.
Sọ àdísì ẹsẹ̀ mú wá nísìnyí yẹn wípé àwọn sọ wípé kóbìnrin kó má jẹ́ kí wọ́n ti jọ ní close.
Wọ́n ń ta tó bó orí ẹ̀yìn àtàn orí tán ló wà ń bẹ̀.
Bá ṣàrọ̀ náà sì ló wà Wọ́n lọ
Ṣé tùmọ̀ pé gómìnà má bọ́ bẹ̀rẹ̀ lò pọ̀ lànàbí wí ni, àbí gómìnà má bọ́ bẹ̀rẹ̀ romance?
Kò sí ẹ̀ ní nítumọ̀.
Pé kí ṣé bàbá ní romance, pé àwọn aládìsí tu ní romance, àwọn onílọ́gà tu ní.
Bá ṣàrọ̀ lè gò tó túmọ̀ sí romance náà.
Irọ́ ní ń pa.
Allahu Akbar.
Ọmọ àti bí wọ́n kàn fẹ́ fọpọlọ rẹ̀ sí rí ni pé ẹ̀yin ẹ̀gbọ́n sẹ́gbẹ́ nígbà tó ti fọwọ́ la lórí pé ẹ̀yin scholar wa sẹ́gbẹ́ ẹ̀yin expert wa sẹ́gbẹ́ pé ìbí wa ni pé ṣé kí wọ́n ní romance gẹ́gẹ́ wọ́n jọ fọpọlọ wa ṣeré. Ẹ̀ ṣe ẹ̀rí àwọn lọ́gà ìwọ̀n wí kúwì Azhar Azhar, no wonder. Kí ló dé táwọn èèyàn ní máa sọ tó rè Lẹ́fi gbọ́ pé láàárín àwọn táwọn wí náà kọ́ máa ń fàbùkara pé kò sí ìrànkan jámíà nǹkan kò sí jẹ́ jámíà tó yẹ tó láwọn tó lọ jámíà náà bá sọ̀rọ̀ romance yìí ẹ̀ ló dà sọ́ra yìí.
Kí ni a fẹ́ lọ síbẹ̀ lóòótọ́?
Yóò rò pé àwọn ẹgbẹ́ ń pọ̀ dé jámíà òde azar náà ṣe ẹnìkan ṣe romance, ẹnìkan ṣe romance náà ló bá rí sọ bẹ́ẹ̀ ní jámíà òṣùlù dì. Ẹ́ so ohun tó dá wàhálà jàmọ́dá lẹ́nu. Àwọn náà pé kò sí jàmọ́dá torí ń jọ́ tó kọ́ tù náà tẹ́lẹ̀ kí n fa abẹ́ ni. Nígbà tó tún jọ́ kejì ó ti pé wọ́n ní pé jàmọ́dá ẹgbọ́n yẹn bóò ní fa abẹ́ ṣe wá tó lè jàmọ́dá. Àmọ́ ìtumọ̀ ẹni pé tá a bá ti túfà tázìrò dáadáa,
Ìtumọ̀ yẹn ó ti ba ọgbọ̀ ẹ̀jẹ̀.
yóò gbé nǹkan tí wọ́n fẹ́ sọ fáwọn èèyàn lọ. Òpùrọ́ sì ni wọ́n ní ìwọ̀n kan sọ pé wọ́n ti kó ní ìlànà Imam Bukhari pé Imam Malik ló ń tẹ̀lé tọ̀ pé Imam Malik ló ń tẹ̀lé o. Imam Malik náà gbà àdìsí náà pé kí ni tó tọ́ fún ọmọnìyàn lára ìyàwó rẹ̀ tí máa ṣe àìdọ̀ lọ́wọ́. Àdìsí tí Imam Bukhari wá òun náà mú wá. Ó ní ìtòmí ni ó ṣe ìtàṣódà ìzáraha ala nafsiha, kó bàǹtẹ́ rẹ̀ kó so mára rẹ̀ má bẹ̀rẹ̀ ẹ̀ summa sha'naka bi ahlaha. Ní tó bá wọ̀ lè fi gbogbo tó bá lókè ṣe. Ní tí Imam Bukhari gbà náà tó bá ń tẹ̀lé Malik lóòótọ́ ní tẹ̀ kó sí náà bóòlù sí takò Quran. So ká dúró báyìí náà. Tá bá padà dé ní tí ó wù mí, bá padà dé àwọn àdìsá pé ṣé question ni ó tẹ̀lé ní àbí ká sì tún fáwọn èèyàn yìí ní mara. Ẹ gbọ́ náà ó kó ká mi láti ká tẹ̀lé ìbára ìbá ti kò sínú Buhari àìsàn táwọn eléyìí mú wáyé ó ti wà tú lòjù ó wà pé wọn ò mọ̀ kankan. Kódà mú dẹ̀ expect tó bá ní ìsọ́ọ̀fù tó bá ní déédéé nù yín náà tó jọmọ kẹ́rin ní ìgbà kẹ́rin pé ha àbòsí lẹ́nu yìí ṣe o. Kì í ṣe ká máa sọ pé dára kútùnà tó bá àdìsí kan náà ṣe dára kútùnà kútùnà wọlé léyìí ṣe ń jẹ dára kútùnà èèyàn tó yẹ pé bá ìtumọ̀ lásán gan ni òrí ṣe ilẹ̀ wọn fi ń wé dára kútùnà ẹ́ so ohun tó ṣẹlẹ̀ torí ẹlẹ́sìn kọ́
Kò béèrè tẹ béèrè, àwọn nǹkan ṣe ti ń béèrè, wọ́n ti ń dáhùn.
Now
Ẹnìkan sọ pé qad yakunu sábàbù fi adami musharakati al-Imam Bukhari bi baqiyati ashabi al-kutub as-sitta fi riwayat al-hadith annahu lam yatawaffar fi shurut al-Bukhari fima yarwiha fi sahihi wa ya'tamiduha.
Ẹni yìí fẹ́ ó ti wà too general jù. Ẹni tó kọ kí ló kọ ẹ náà mọ́ sẹ́dá ayọ́bá mi àbúláyé ó gbà tú but ó kíní kan lẹ gbọ́dọ̀ sọ mẹ́.
Ẹnìkan sọ pé maybe the hadith doesn't fulfill Imam Bukhari.
Ẹ náà iná lára ọkọ náà wí ẹ gbá tán lóòótọ́ ni kò fulfill ẹ̀, ṣùgbọ́n kíní kan wà mẹ́fẹ́ tó bá ti wò ìsinádù ó lè sọ.
Ìsàsẹ́mi náà lè gbà.
Ẹnu ẹ̀yẹ má sọ, ẹ jẹ́ káwọn èèyàn sódà káfí lè encourage àwọn èèyàn pé kìí ṣiṣẹ́ kékeré àwọn aládìí ṣe ẹgbẹ́ tí kà ń yọ wò lásán tí yan tíráàkà lásán mbọ́sà lásán ló ti lagi òbẹ́ sọ òbẹ́ sọ ní fàtàzìrù sí dàrú tó gbó ń yọ̀ wò ní nọ́mbà nìkan làwọn ń ká.
Nọ́mbà àti chapter.
Ẹ̀ẹ́pẹ́ mẹ́rin tó bá dọ̀la wọ́n máa sọ fún yín ibi tí ní fi ṣe pé nígbà tó ní kó kàdé nígbà tó kọ́ ní máa kà lọ máa kà lọ ó gbà àwọn òfẹ́ kankan rí kó wọ́n kà lọ kó wọ́n kà lọ nígbà tó yí fàtàzìrù pé fàtàzìrù ó dà nǹkan rú torí pé mubashara tó gbé sórí ìtumọ̀ ẹ̀rẹ́ pé ìbálòpọ̀ sẹ́yìn pé tàṣírù tí wọ́n náà táwọn afẹ́ kan máa ń ṣe fáwọn èèyàn kan kò sáà dìsí kankan. Wọ́n mọ̀ rojọ́ lọ náà nìkan máa sọ sáyẹ́nsì GS3, sáyẹ́nsì GS3 ni wọ́n sọ pé wọ́n bá rí oxygen nígbà tó oxygen àti hydrogen wá pàdé mú ó ṣe sáyẹ́nsì. Àwọn tá a ṣe sáyẹ́nsì gẹ́gẹ́ dákun tó máa kẹ́nìkan gbé mi síwájú kó máa sọ̀rọ̀ oxygen àti hydrogen màá mọ̀ pé lógo ni nínú kan tá a sọ sáyẹ́nsì oxygen àti hydrogen ìwọ àwọn ní àwọn bàbá ṣe báṣu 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 bàbá ṣe báṣu bàbá ṣe báṣu.
Wọ́n ṣe báṣu gan.
Báṣu gan báṣu tí ń ṣe tó pé mo bá ṣọ́rọ̀ tó lè tú sí lásán náà ní pé yàn
Wọ́n ní sáàṣì náà ṣe é ṣe kékeré o.
Ìṣekúṣe ni, ìṣekúṣe ni ẹ̀ẹ́dùn náà ni tí báṣu náà wọ́n bá débi ìjàmọ́dá. So tẹ́ bá wá fẹ́ assist àfáà yín, èèyàn máa ṣe dára fáfáà yín. Ẹ gbọ́, kò sẹ́nìkan tó pẹ́ nìkan ò lè ṣe mistake, ṣùgbọ́n mistake yìí deliberate mistake ni. Èmi sọ mistake yìí, mistake tí èèyàn mọ̀ mọ̀ fẹ́ ṣe ni Ọlọ́run wá tú àṣírí rẹ̀. Ẹ gbọ́, èyí wà fún yín advice lẹ́yìn bàbá bá ṣe lẹ́yìn pẹ̀lú ògbó Ọlọ́run tàbá pé advice náà jẹ́ kí n fún wọn.
Káwọn èèyàn náà wá kó wọlé.
Èèyàn tó bá ṣe advice wọn fẹ́ fún wọn ládvice gidi. Ṣe gbọ́, ìbẹ̀rù Ọlọ́run.
Research sọnù.
Ṣe bó ní ká ṣe ká ló báyìí náà?
Ẹ bẹ́ẹ̀.
Ká kírun náà.
Ẹ̀ ń ṣàlàtà wá ti kírun tán, á mọ̀ tẹ̀sí iwájú láfta ìrun. Àbí Allah subhanahu wa ta'ala kó bá sàwọn stars ní ẹ̀sán lóore. Ẹnì kan sọ wípé àdìsí pọ̀ o, akàn ọ̀kọ́ mẹ́yọ kan wá bẹ̀ ní òní yìí ni, so a sì ń bọ̀ insha Allah, à ń bá lọ. Mi sẹ́yìn bóyá ká tiẹ̀ parí lè nàgbà kan pílẹ̀ àdáwátò ànàbàwíyà lọ.
Ẹ lè parí rẹ̀.
Àká parí ẹ̀ torí pé ó máa ti fẹ́ gùn jù. So kọ́lọ̀ kó sẹ́ni kọ̀ọ̀kan wá ní ẹ̀sùn lórí. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الدعوة النبوية، الدعوة النبوية، ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة. الدعوة النبوية، الدعوة النبوية، ندعو.